La ilaha illallah. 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 فينا سلامك النبينا فعالك.
Yàrá lórí. Kọ́lọ́ wa tẹ́ gbogbo àwọn afáàsùn náà ti lé lẹ́yìn ìgbà. Bẹ́ẹ̀ ni sàmì máa ní ní. Àtàwọn tí wọ́n bẹ lókè ọ̀yà yìí náà. Tí wọ́n tẹ̀lé náà lẹ́gbàá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìgbà náà ń ṣe kọ́lọ́ kọ́ pọ̀ lé lọ́wọ́. Ọlọ́run kọ́ mọ́ kọ́ lé wa lọ́wọ́. Ọlọ́run kọ́ mọ́ kọ́ lé wa lọ́wọ́. Gbogbo àwọn tó bá fi ẹ̀mí tó da àtẹ̀mí òdodo, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa, faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi, faman kanat hijratuhu lidunya yusibuha aw imra'atin yankihuha fa hijratuhu ila ma hajara ilayhi. Ìjìlá tiwa akẹ́kọ̀ọ́ ọ̀nà tọ́lọ́ àti tànẹ́gbà Muhammad
Sallallahu alayhi wa sallam.
À sì ń bẹ̀rẹ̀ kọ́lọ̀ mọ́ gbé wa kó lè rẹ̀, ọlọ́mọ gbé wa kó lè rẹ̀. Gbogbo ẹ̀yà tó ní ìdí láti máa bẹ̀rẹ̀ lójú ọ̀nà tí bá ní kó má sọ òdodo nìkan ló máa lọ ẹ̀rí tàbí kó yẹ ká jẹ́ òdodo ilé tó yẹ ká jẹ́ ìjọba jẹ́ gbogbo ẹ̀ tó bá sàmì lọ́kùn sí tẹ̀ náà bẹ́ẹ̀ ọlọ́ọ̀fà àtà.
الرحمن الرحيم مالك يوم الدين.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Ní ọ̀rọ̀ yìí, prógrámù lánàá ló yẹ ká sí, a máa ń sì ìdáwó ní àyè ọmọ ẹ̀kọ́ torí lẹ́tà náà yẹn ni àwọn kan ti fi ìbéèrè náà rán sí mi tí mo fẹ́ ṣe láàárọ̀ lásìkò ìdáwó àìjókòó májèlèsì, àmọ́ ẹ kí n dáhùn ẹ̀ torí inú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ni, inú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni. Èmi ní sọ pé nínú ọjọ́ àtàwọn àwọn kan kan ń bẹ tó yẹ ká yanjú ẹ̀. Káwọn ọmọ ya ó ṣe kí ni o, kí wọ́n dìde kí wọ́n yanjú ẹ̀ kọjú tó jìnnà, torí ayé béèrè òdodo lọ́wọ́ kálukú nísì. Wọ́n sọ̀rọ̀ yìí gbọ́, wọ́n ta á lókìtì, wọ́n sọ mí da láì máa ṣe. Èyí náà wá dùn mí o. Ọ̀la náà ni ó sọ fún kálukú ti rí. Ọ̀la àwọn kan làwa wà lónìí. Ìjọ tí wọ́n ń ṣe ojú ọ̀nà ìtàn fi múlẹ̀, àwọn èrò rí ní kankan. Àwọn kọ̀ọ̀kan, àwọn kan ní ìsìn wọn ọ̀kọ̀ láti kú lérí ẹ̀ nísìn nígbà wọn máa kó òdodo ni. Bí ẹ̀ bá mọ òdodo lódodo, kò ní kọ̀ láti kú sílé ẹ̀. Tọ́lọ́ bà tó gbọ́dọ̀ mọ́ kọ́lá bá pa àwọn lónìí, tó bá yẹ pé lérí òdodo ló bá wà wà láì gbé òdodo lọ lọ́wọ́ gbèdìde. Ta ni bẹ láyé tí ó jù síbẹ̀? Ta ni bẹ láyé tí ó jù sí àyè? Kò sí. Ẹ̀mí kò jura wọn lọ náà ni. Èyí tó dáa ni kéèyàn kú lérí òdodo. Mọ̀ á rí i pé nínú tí ń pè wọ́n sí náà lélẹ́yìí ọ̀kan yìí jẹ́ kan bẹ́ẹ̀. Torí pé gbogbo àwọn ẹni Ọlọ́run tẹ rí wọn. Inú ọ̀rọ̀ tó ta lókìtì lórí tọ́lọ́run yóò kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Bí nǹkan mèremère tá a dá yìí, ìtọ́lọ́run dán kálukú fún ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wò ó, charging point níbẹ̀ lọ́kàn kan mi nísìn tí wọ́n ti ń charge, tí wọ́n ń charge ẹ̀lẹ́tíríkì bá agbára Ọlọ́run ti rí nu. Mo fi ṣàpèjúwe ni o, torí bá agbára Ọlọ́run ẹ̀lẹ́tíríkì náà wà. Ìdí wọn wá fi bọ náà nínú mọ́sálásí yìí nísìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n fi kọ̀ǹpútà, wọ́n fi bọ náà, ìtọ́lọ̀ dáhùn fún ọ̀tọ̀. Wọ́n fi fóònù, wọ́n fi bọ náà, iná ìka iná ní supply wọn. Ìtọ́lọ̀ ń dáná fóònù fún ọ̀tọ̀. Wọ́n fi fáànù, wọ́n fi bọ náà, ìtọ́lọ̀ ń dá fáànù fún ọ̀tọ̀. Wọ́n fi spíkà, wọ́n fi bọ náà, ìtọ́lọ̀ ń dá fún ọ̀tọ̀.
Wọ́n fi AC, wọ́n fi bọ́lá ìtọ́lọ́ǹda fún ọ̀tọ̀, iṣẹ́ tó ń kálukú tọ́lọ́ǹ tó ń kálukú fún ọ̀tọ̀ọ̀tọ̀. Pàtàkì gbogbo náà charge light yìí nìsín, globe lọ́ba lọ, electric lọ́ba lọ, tí bẹ́ sánmà mi yìí, ìtọ́lọ́ǹ dáhùn fún ọ̀tọ̀, sáfíìsì tọ́lọ́ǹ tó ń kálukú wá sí láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Pàtàkì ní kó ń kálukú ọmọ pé òun gbọ́dọ̀ di òun gbọ́dọ̀ rẹ́ńdà sáfíìsì tọ́lọ̀ ní kó wọ́n ṣe tọ́ dáhùn fún.
Ntọ́lọ́wọ́ bá dẹ́nu kọ̀ọ̀kan fún wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ara gbogbo tọ́lọ́ dáná láti máa ma agbára Ọlọ́run. Ntọ́ wá dáa jù fọ́mọ ènìyàn, òun náà ní kéèyàn ọmọ kí ni sáfíìsì tọ́lọ́ ní kó wọ́n rẹ́ dà nínú ayé.
Bẹ́ẹ̀ làwọn àfa, gbogbo àwọn wòlíì Ọlọ́run, gbogbo àwọn ànábì Ọlọ́run, wọ́n pàdé níbi charging point ni. Wọ́n pàdé níbi kí ni o, charging point ni. Ike mi tágbára yìí ti ń jáde, ẹjẹ́ àfihàn yín. Àwọn náà ní tó kálukú ọgbà fi hàn wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pàdé lérí báwọn pé kò sójú ọ̀nà tọ́lọ́ ni, ọ̀nà ibi tó kálukú wọ́n gbà ọ̀tọ̀ọ̀tọ̀. Ọkọ̀ òsì dín kan lọ́wọ́, fáànù ọmọ ṣiṣẹ́ tiẹ̀, èsì ọmọ ṣiṣẹ́ tiẹ̀, ìta ọmọ ṣiṣẹ́ tiẹ̀, láìtì ọmọ ṣiṣẹ́ tiẹ̀, tẹlifíṣàn ọmọ ṣiṣẹ́ tiẹ̀, fóònù ọmọ ṣiṣẹ́ tiẹ̀. Gbogbo ẹ̀ náà àǹfààní náà lọ́jọ́ fún gbogbo ẹ̀ tó bá ní kiri.
Àpèjúwe báwọn ẹni Ọlọ́run bá ṣe nínú ni wọ́n pàdé níbi iṣẹ́ Ọlọ́run ni ìtí kálukú ọmọ wọn fi ṣiṣẹ́ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Òun ni mo sọ pé gbogbo àwọn àbá àwọn ẹ̀tọ́ náà tó wọn dìde fún ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ọlọ́ọ̀ni kọ́ ọmọ wa rí àwọn èèyàn ni kọ́ máa fọ ẹ̀mí wọn mọ́. Èmi ọmọ ń tẹ́ ní tayẹ ní ìwúrí. Èmi lọ́kẹ́ ti bẹ lérílẹ̀-èdè látọdún yìí ní ìsìn bí èèbú yẹn láyè tí mo wà yìí. Wà láàyè ẹ̀sìn ní yìí fún mi tí mi lọ.
Insha Allah.
Èèbú yẹn nílé àga tó lọ padà wá gbé mi sí. Èmi yẹn sábà aláì lójútì. Mo mọ ìyàwó ẹni Ọlọ́run tó pọ̀.
Àlùfáà wẹ̀ iṣẹ́ abẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ mú wẹ̀ iṣẹ́ ìlójútì pàtàkì jùlọ ń bèlè tàṣẹ tí wọ́n mọ̀ wá ṣe ìlójú sáwọn ènìyàn Ọlọ́run.
Ṣé ìwú ẹni tí ń bẹ nù gbà mí ni dépò tí mo bá àwọn tó ti kú? Tí mo mọ̀ kébì máa ń bú àwọn tó ti kú yẹn, mò ń jẹ ẹran wọn lẹ́yìn yẹn. Gbogbo ẹ̀ nísìnyí ojú ẹ̀ mo bá dọ́dọ̀ náà.
Àlùfáà wẹ̀ fún àwọn àfáàgbà wọn abẹ́lẹ̀ tàṣẹ tí wọ́n mọ̀ wọ́n bá àwọn tó ti lọ nínú àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ̀ pé ẹ bá bírú wọn èèyàn ń jẹran wọn ni èèyàn ti sẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Haba haba, ẹ má tọrọ mi lókìtì, ẹ yá ẹ̀mí yín kẹ́ ẹ fi gbọ́n tí ì ṣe kí ni o tí ń wí.
Àlùfáà ni ẹ má tọrọ
Bí fáànù tí wàá tó yìí, bó ti tó yìí, ṣé ẹ mọ̀ bó ṣe gbàgbà èyí tó wà lọ́kàkà yìí?
Akumullah. Bẹ́ẹ̀.
Sọye bó ti gbàgbà tó kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ spíkà yìí o. Tọ́lọ́ lọ́wọ́ ọ̀dà fún kò lè ṣiṣẹ́ spíkà yìí. Iṣẹ́ spíkà yìí kò lè ṣiṣẹ́ báyìí yìí o.
Ee. Ayé.
Sọye kò lè ṣiṣẹ́ báyìí bí báyìí yìí ti kéré sí spíkà yìí tó, ẹ wò, ẹ wò, kò lè ṣiṣẹ́ rẹ̀. Kò jọra wọn torí tí wọ́n dá wọn fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ti wù kó tóbi tó, kò ní kí wọ́n tó ọ̀bá tóbi tó kọ́ ọmọ ṣiṣẹ́ tiẹ̀. Kò ní ọmọ ṣiṣẹ́ tiẹ̀ torí iṣẹ́ tí wọ́n náà ń ṣe o. Bóun náà ti tóbi tó kò lè ṣe. Torí tọ́nà dáhùn náà fún ọ̀tọ̀. Ṣé báyìí yìí ó lè ṣiṣẹ́ gíláàsì mi yìí kí n gé kí n ṣe bẹ́ẹ̀ ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kò lè ṣiṣẹ́ rẹ̀. Gbogbo àwọn àbá kan wà àbá kan ẹ pátì àìníkànṣe ni èmi ọ̀sọ̀rọ̀ débẹ̀. Àìníkànṣe lójú kí a wá máa gbé lárugẹ, èmi ọ̀sọ̀rọ̀ débẹ̀ ní tí mo fẹ́ sọ fún yín kí n sọ̀rọ̀ ọmọ ẹ̀yà ju yín kọjú tó lọ. Kí lọ́kàn mi nùpẹ́ nìkan ó dúra wọn lọ. Kí ní àǹfààní tèmi bẹ́ẹ̀? Kí ni mo fẹ́ rí? Kí ni mo fẹ́ gbà? Bí èèyàn bá tóbi, ó tóbi sápá rẹ̀. Bí èèyàn bá sì kéré, ó kéré sápá rẹ̀. Ìtọ́ afẹ́lò ní kékeré ló fi títóbi rẹ̀ tó fi sí. Ìwọ tó kéré, kí ni kékeré rẹ̀ tó fi sí? Ṣé tọ́lọ́run ló ṣe ni? Àbó òṣìṣẹ́ ara rẹ̀.
Kéèyàn ó tóbi àfi kéèyàn ó kéré, èyí wù kọ́ ni bàbàrà. Kí ni títóbi rẹ, kí ló fi ṣe? Kí ni kíkéré rẹ láàyè rẹ lẹ́tọ̀ọ́ wà, kí ló fi ṣe? Àbí ntọ́lọ́wọ́n bá rán ló fi ń ṣe àbí tara rẹ?
Ìtọ́lọ̀ ọ̀ràn mi ìní kémi ó jíṣẹ́ fún yín. Sọyẹ kémi ó jíṣẹ́ fún yín nínú àwọn iṣẹ́ tí ń jẹ yìí.
Táwọn tọ́lọ́ Ọlọ́run àgbà wa, àwọn bàbá wa Òun náà ni kí wọ́n fi òdodo múlẹ̀ láwùjọ àwa mùsùlùmí.
Kí n fòdodo múlẹ̀. Tí ń bẹ lọ́kàn níbi àkọọ́lẹ̀ àwọn tó bí yín tí wọ́n ti lọ.
Tó ẹgbẹ́ àwọn àlùfáà wa àgbà tí wọ́n ti lọ, wọ́n ti kọ́ lákọọ́lẹ̀ láti fòdodo múlẹ̀ nínú ọ̀rọ̀ wọn ni.
Tí mo sì rí i pé lásìkò sí ọ̀sánfààní.
Táwọn àlùfáà wa sì ní gbàsìkò sí táwa yìí, a nídìí rẹ̀ púpọ̀.
Bí gbogbo èèyàn bá wá gbọ́ mi yé, ẹ̀yin ọmọ mọ́kàsì àti gbogbo ẹ̀fúrú pátá ẹ̀gbọ́dọ̀ gbọ́ mi yé o. Iṣẹ́ àfa yín ni mò ń jẹ́ fún yín. Èyí tẹ́ ẹ bá yín wọ́n bá sọ fún yín tí ọ̀bá iṣẹ́ àfa yín ẹ̀ dá padà sí mi. Wọ́n ní hadasa fi amúrínà haza máa ń lé sàmínú wà wà wà. Tí mo bá sì ní pé tàfà yìí náà wà lójú ọ̀nà, èmi Ádámà yóò wí. Mi ì tijú yàn lé òdodo.
Àlùfáà wa ń gbé gbogbo níjọ ọmọ.
Èyí tí mo bá sọ fún yín, tí mo bá láàfáà yín ni mo gbà á lódodo ni mo fẹ́ kọ́ lọ́wọ́ fi bí mi bá sí mọ́. Mi ì tẹ̀lé yẹn tẹ̀lé afọ́jú o, kò sí ẹni náà mo ti tó lẹ́yìn Ọlọ́run èyí tẹ̀lé tẹ̀lé afọ́jú. Kọ́dà nẹ́bí náà mo yájú lẹ̀ tẹ̀lé. Mi ò tẹ̀lé tẹ̀lé afọ́jú kí wọ́n á pé kí ni tẹ̀lé lára ní ìjẹ́ kọ́ ọmọ.
Ìmọ̀lẹ́ lára nẹ́bí.
Mo sì bí bá lódodo ń jẹ́ kọ́ ọmọ tí kò dodo ni mò ń tẹ̀lé níbẹ̀. Mi ò ní tẹ̀lé lọ́rọ̀ láíláí.
Bàbá wa sọ gbogbo níjọ ọmọ Mẹ́kàsí àti fùrú rẹ̀. Iṣẹ́ bàbá wa làwọn ń jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ó dùn mọ́ mi pé àwọn kọ̀ọ̀kan gbọ́ mi yé nínú yín. Àwọn kọ̀ọ̀kan wọn gbọ́ mi yé nínú yín. Bí àbá yìí ti bẹ ní dárú kìlá mi yẹn. Bàbá Jamiu kọ́ ni. Àwọn kan ṣe prógámù kọ̀ọ̀kan ní àti ẹ̀sìn fi mẹ́hàn àti àbá Àbú àhábì kan. Wọ́n máa ń mọ́gàsì kọ̀ọ̀kan tí wọ́n ń gbọ́ mi yé. Tí wọ́n máa kójú ọ̀nà tí ń sọ yìí, ojú ọ̀nà tá a fà wọn tó fi lélẹ̀ ni. Ẹ padà síbẹ̀.
Ojú ọ̀nà bàbá Sheikh Adam tí wọ́n fi lélẹ̀ ní bàbá wa ń fà yọ jáde fún wa gẹ́gẹ́ bí òdodo.
Léyìí tá a bá rí i pé kí ni o, òdodo ni.
Èyí tá a bá rí pé òdodo ni òun náà ni wọ́n fi rinlẹ̀ fún wa bẹ́ẹ̀.
Kọ́rọ̀ ọmọ pọ̀. Ọ̀rọ̀ orúkọ Ọlọ́run ni mo fẹ́ sọ lónìí.
Kò ní ìjókòó tòní, òun náà ni ọ̀rọ̀ orúkọ Ọlọ́run.
Kí là ń pè lórúkọ Ọlọ́run?
Kí ni wọ́n ń pè ní orúkọ Ọlọ́run?
Kí lọ́lọ́run fi torí ẹ̀ gbórúkọ Ọlọ́run kalẹ̀?
Kí sì ni Ọlọ́run torí rẹ̀ tó fi gbé orúkọ Ọlọ́run, orúkọ ara rẹ̀ kalẹ̀?
Tọ́ bá mọ̀ pé ó kọ, tọ́ bá ti ní ó kọ Ọlọ́run, ọ mọ̀ pé tọ́ fẹ́ ká máa fi pè wọ́n nù. Ṣèmi wọ́n sọ̀rọ̀ náà ló kọ. Torí pé ká lè fi pè ọ́ ni. Ọlọ́run náà sọ̀rọ̀ rẹ̀ ló kọ ká lè fi pè é. Ọbẹ̀ ká máa pè wọn. Torí àwọn orúkọ tó sọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí. Ó sì ní kò sí kàtí ọ̀dà nínú ọkọ̀ wọn lọ́wọ́.
Àwọn Ọlọ́run bá ní orúkọ, ó sì fẹ́ ká máa pè òun nínú àwọn orúkọ rẹ̀, ó sì ní kò sí tí ọ̀dà nínú orúkọ òun Ọlọ́run.
Nítorí bẹ́ẹ̀ ẹjọ́ ọ̀rọ̀ yìí ni pé ìdí mo ní wọ́n yẹjú tó yẹjú, èyí tẹ́mi bá wá nílẹ̀ ìwà yẹjú ẹ. Méje ni mo fẹ́ yẹjú, ọ̀kan mo fẹ́ yẹjú láàárọ̀ yìí. Nǹkan méje ni mo fẹ́ yẹjú nínú tàṣọ́ọ̀fù yẹn.
Àní jòkó tòní ẹ tó ní wá ní.
Èyí tí mo ní ẹ lọ ṣe nìyẹn. Ẹ jẹ́ káwọn èèyàn orí tó bá jẹ́ òdodo níbẹ̀, èyí tí ó bá jẹ́ òdodo ẹ̀sọ́ nù. Kò sẹ́nì kankan ní takò tàṣọ́ọ̀fù nínú búlù yìí, irọ́ ni, torí àfa wa kọ́lẹ̀ tó wà, àwa náà sì mọ̀ kó ṣe kí ni o wà.
Kò sẹ́ni tó jọba Mẹ́kà tó tako tàṣọ́wù tó bí bàbá Sheikh Adam wọn kọ́lẹ̀ náà kọ́lẹ̀ àwọn náà sì kárí bẹ́ẹ̀.
Ìta àwọn ni pé ìtí ọba dá mbẹ́, ìtí ọba dá mbẹ́ fi ilẹ̀, ìtí ọba dá ẹ̀yọ́ kú.
Àwọn àlùfáà wọn pè wá sí pé tó bá dá mẹ́ ẹ mú kẹ́ lò ó, èyí tí ọba dẹ yọ kó.
Torí náà ìbọn náà tí wàá fi ilẹ̀ náà Al-Kùránì kó ń ló kọ́. Ó kọ̀ òun sì fẹ́ ká máa fi pè òun nù, ó yẹ ká mọ̀ pé gbogbo ọkọ̀ Ọlọ́run aláàlú ni. Kí ẹ̀rù ní kò sóko Ọlọ́run bí ìgbà tẹ́lẹ̀ rẹ̀ dàrú ni. Ó kọ́ Ọlọ́run wa, ó kọ́ Ọlọ́run wa tó sọ́ra rẹ̀.
Tí ó sì hàn nínú Àlùkùránì bẹ́ẹ̀.
Okò Ọlọ́run bá wà ẹ̀kọ́ bá ní kò sóko Ọlọ́run làákà ìrẹ́ kù díẹ̀.
Níbi tíra níbi sẹ̀bí títí ń dákọ bí sàbí kan ní ibi súrátù àwọn sẹ̀bí yẹn tí ń sọ pé àwọn ọba kí ní pera rẹ̀. Wọ́n láwùn lẹ́sí la ilaha illa huwa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Dàmílò dàmílò kò tó máa lálẹ́.
الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو الملك العالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
ولله الأسماء.
Rárá, ẹnu bẹ̀rẹ̀ náà ní kọ́ padà sí. Má ṣáájú wa.
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو.
Ọlọ́run jẹ́ aláwò. Wọ́n aláhùn lẹ́sí.
لا إله إلا هو.
Kí ni wọ́n pè ní aláwò? Òun náà ló fi tú lẹ́yìn rẹ̀ pé àlẹ́sí la ilaha illa hu. Ẹni tó yẹ kó kò sẹ́lòmíì mọ́ lẹ́yìn ẹ̀. Tọ́ba ìpè Ọlọ́run kí láà pè bẹ́ẹ̀ ẹni tí ọ̀sọ́lọ́ míì mọ́ lẹ́yìn ẹ̀.
الملك القدوس.
Ó pera rẹ̀ ní àlìmálíkù, ó pera rẹ̀ ní kùdùsù nínú ismu sáàtì.
السلام المؤمن المهيمن.
Ó pera rẹ̀ ní sàlámù, ó pera rẹ̀ ní múmínú, ó pera rẹ̀ ní muhaimínú.
العزيز الجبار المتكبر.
Ó tún pera rẹ̀ àwọn kan mẹ́mẹ́ ismu kìlọ̀ ismu sífà ni. Àlàkáálíkù ibẹ̀ lọ́wọ́ àlùmọ̀tàkàbírù ó wà ní subhana.
الله عما يشركون.
Yàní pé káà nínú tó dé lọ́rọ̀ ọkọ̀ Ọlọ́run ti ń díjà. Káà nínú tó dé lọ́rọ̀ ọkọ̀ Ọlọ́run ìdí ń díjà. Nínú tí Islam wá fọ̀ mọ́ èyí ń jẹ́ kan bẹ́ẹ̀ tí èèbá níbẹ̀ kò ní pé kò ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wọn ló kọ́. Ike bẹ́ẹ̀ ni máa pè ó ní. Akẹ́kọ̀ọ́ wọ́n ti pè bá kàtẹ́lẹ̀ lórí pé subhanahu wa ta'ala amma yushrikun. Àwọn ọkọ̀ ọ̀ká ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ó kọ̀ sí kíá yìí. Ó kọ ẹ̀bọ ni láti fi pe Ọlọ́run. Níbi sọ mi sọ pé ní híyà ìlà àsìmá sàmẹ́tùmọ́ wa àtọ̀ wà á bá okun má anzala lọ ní sọ̀lítọ́.
أفرأيتم اللات والعزى.
Ẹ wo, ó kọjá fi ń pè tẹ́lẹ̀ nù ni. Ó kọjá fi ń pè tẹ́lẹ̀ àwọn kan máa ń pè látà ọlọ́jà máa ń pè látà mọ́. Aláwù ní kí kẹ́ máa ṣe kí ni o kẹ́ máa pè wọ́n. Wàlúùzá ẹ má pè wọn Ọlọ́run ní ùzá mọ́, àṣìṣù ni ẹ má pè wọ́n. Ẹ má pè wọn Ọlọ́run ní ùzá mọ́ ní àlùzá àlùzá wọ́n ti ń pè é tà níbi bá wa lérí ẹ̀ ní mọ́ká àwọn ẹ̀wọ̀n olùsẹ́bọ. Ọlọ́wọ́ ni ẹ má pè wọn ní ùzá mọ́, àlàṣìṣù ni ẹ má pè wọ́n.
ومناة.
Wọ́n tún máa pè ní mọ̀nẹ́tà. Ọlọ́run ni ẹ má pè wọn ní mọ̀nẹ́tà mọ́, mọ̀nẹ́nù ni ẹ má pè wọ́n. Mọ̀nẹ́nù ni ẹ má pè wọ́n. Ọlọ́run kọ̀ rẹ́ tiwọn, wọ́n ń pe ó kọ́ Ọlọ́run bákan, Ọlọ́run sì sọ pé bẹ́ẹ̀ tí ń pè òun kọ́ báyìí lẹ́ máa pè òun. Ọlọ́run sọ pé
ألكم الذكر وله الأنثى.
àkọlẹ̀ ẹ̀tún pè wọ́n á rí ẹ̀sọ́ onímọ̀ ní ata ẹ̀sọ́ òun lóbìnrin. Obìnrin àtọkùnrin ta ló wá ní òun Ọlọ́run òun ní méjèèjì, òun lòun dá méjèèjì, ẹ wá fi tì sọ́dọ̀ òun. Mọ̀nánú lòun wọ́n ṣe mọ̀nẹ́ta.
إن هي إلا أسماء سميتموها أنتم
Sábà ètò àtọ̀ wà bá òkò. Ẹ síbẹ̀ ni.
ما أنزل الله بها من سلطان.
أنزل الله بها من سلطان.
Máa ń sọ́dọ̀ láwù ìní yíyà.
إلا أسماء.
Èyí jẹ́ ẹ̀pẹ̀ ń ní látà yẹn tó ń ní ọmọ kò láláwù ẹ̀ gbọ́dọ̀ kò látà mọ́. Ṣé yìí burú ni? Wálé wùsà àṣìṣì lòun, wálé mọ̀nẹ́ta mọ̀nẹ́ta lòun, gbogbo ẹgbẹ́ yìí pé òun ìní yíyà.
إلا أسماء سميتموها أنتم وآباؤكم.
Àtìmọ́ sáǹbà ètò ọ̀hà àtọ̀ wà á bá. Òun ọ̀jẹ́ bẹ́ẹ̀ nígbà kan, òun Ọlọ́run ọba ìjọba aláta, òun Ọlọ́run ọba ìjọba wùsá, òun Ọlọ́run ọba ìjọba mọ̀nẹ́ta. Ìníyà ìlà àsìmáhùn ó kọ̀ọ̀kan ìtọ́ ẹgbẹ́ wọn sọ ìlà àsìmáhùn sàmbẹ́tù mú wa àǹtọ̀ wà á bá àwọn bàbá ńlá bàbá yín lọ́sọ̀ ń bẹ́ẹ̀.
أنتم وآباؤكم.
Àwọn bàbá ńlá bàbá yín tẹ́ jogún mọ́ lọ́dọ̀ wọn àtẹ̀bọ.
إيه.
Wọ́n ti ń dàsókò Ọlọ́run kọ́lọ́run tó dé. Á ibi tí ń lọ lónìí Ọlọ́run má dàrú mọ́ mi lọ́wọ́. Wọ́n ti ń dàsókò nínú tí Islam wa tó wá báyà ọ̀rọ̀ ọpọlọ yìí lẹ́lẹ̀.
Kọ́lọ́ kánẹ́bà Muhammad tó dé ni wọ́n ti ń jà sọ́kọ̀ Ọlọ́run èyí lẹ́nu sọ.
Ọ̀rọ̀ ni ìníhíyà ìlà àsìbá
إلا
سميتموها أنتم وآباؤكم
sàmẹ́tò wà àtọ̀ wà bá mọ́ àǹzálà lọ́wọ́
أنزل الله بها من سلطان.
ẹ̀yin lẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀ àtàwọn bàbá ńlá bàbá yín. Mọ́ àǹzálà lọ́wọ́ bí i sultan orúkọ tí kò ní kí ni o, kò lágbára nú, kò ní sultan nínú, kò ságbára bẹ́ẹ̀ yàrá níbẹ̀ lè fi ṣe kankan. Orúkọ tí a lè fi ṣe kankan gbogbo ọkọ̀ wọn lọ́ọ̀ sultan bẹ́ẹ̀ kò sí tẹ́ ẹ fẹ́ fi ṣe tí ò ṣe kí ni o tí ò ṣe.
Àwọn ọkọ̀ tẹ́ ń jẹ́ tẹ́lẹ̀, ọkọ̀ tẹ́ lè fi ṣe kankan ni, àmọ́ ọkọ̀ wọn Ọlọ́run agbára ń bẹ bẹ́ẹ̀ kò ní agbára tẹ́ àlẹ́ rí níbòmíì.
Ní agbára tí ò sí bò míì.
يتبعون إلا ظنا.
Ìjẹ́ ìgbẹ́ ni àbádídá lẹ́bàá níbẹ̀ ìmọ̀ yóò jòkó ni.
وما تهوى الأنفس.
Bùkátà ló sì jẹ́ ẹ máa sọ kẹ́ ẹ máa yókọ Ọlọ́run padà kẹ́ ẹ máa sọ́dún kọ́ ara yín àtúntò nǹkan mí tẹ́fẹ́. Kí ló wí?
ولقد جاءهم من ربهم الهدى.
من ربهم الهدى.
Ọ̀kan nu. Ọlọ́run wá ní ìmọ̀nà lókùn tó ń mú dé yìí. Ànábì ní bí ó ti yẹ kẹ́ ẹ máa ṣe ìmọ̀nà náà lókùn tó ń ṣe kí ni o tó ń mú dé yìí. Sọ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ ká mọ̀ ìgbé gbogbo ọkọ̀ tẹ́ ń jẹ́ òní kò sí agbára ń bẹ́ẹ̀, ó kọ̀ Ọlọ́run ọba náà nìkan ní agbára wà. Ó wá fi yé wa, ànábì wá fi yé wa, ipò òun ní ìmọ̀nà tóun lè sàmọ̀nà ẹ̀yìn débi tí àwọn ọkọ̀ Ọlọ́run ọba wà.
Ẹ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ìdí ìwú ìdí ọ̀bá yín bẹ́ẹ̀ wọ́n náà kó tíra ta o. Ẹ má jẹ́ àmọ́ sọ lókèrè àti tó máa pàdé. Ìyín padà tún sọ yìí o. Ibi tí ń lọ jìnnà ni. Ó kọ lọ́hùn. Inú nǹkan tí Islam wá correct. Èyí ń jẹ́ kàn bẹ́ẹ̀. Ipe káànábì ò tó dé ni wọ́n ti ń pe àwọn Ọlọ́run ló kọ̀ọ̀kan tí ò ṣe kí ni o tí ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù.
Bàbá lọ́rọ̀ àkọ́kọ́ náà fẹ́ sọ nínú ọ̀rọ̀ ọkọ̀ Ọlọ́run, òun náà ní pé kánábì òun tó dé láti fi Ọlọ́run ọba láwọn ọkọ̀ kan tí ó sì rí bẹ́ẹ̀.
Ọlọ́run wá gbé e jòkó lójú ọ̀nà ibi tí wọ́n yẹ kí wọ́n máa fi pè é. Torí pé wọ́n kàn sọ pẹ̀lú ọgbẹ́ rí ni.
Ọlọ́run
Wọ́n sọ pẹ̀lú ọgbẹ́ rí ni. Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí takò.
Ọlọ́run á jó ọkọ̀ rẹ̀ jòkó lójú ọ̀nà.
Lóní lórí ọgbẹ́ láti tẹ̀lé owó náà illa zone.
وما تأوى الأنفس.
Wà máa ta àwọn àǹfòsí tó gbé ilé bẹ́ẹ̀ kẹ́ méjì ni. Àbádídá kí ọyẹ kọ́ máa jẹ́ báyìí náà. Ọyẹ kọ́ máa jẹ́ báyìí náà. Èyí lọ́pọ̀ ní okọ̀ ọlọ́ọ̀tẹ̀ ń kó lọ́wọ́ níṣẹ́ o. Ọyẹ kọ́ máa jẹ́ báyìí náà. Ọlọ́ọ̀ lè máa jẹ́ báyìí. Wà máa táwé àǹfòsù àtifẹ́nú àtitẹ́fẹ́ kí a bá pé ìkà yóò jáde. Ìkà yóò ṣe. Àmọ́ ìfẹ́ já ìmọ̀ mo fẹ́ fi múlẹ̀. Bí ìlànà bá ti lù ú mọ́lẹ̀ máa gbọ́ mi lójú bí ètí sọ lọ. Ẹ má jẹ́ ajá wàláyé ọmọ ìyá ilé mi ṣe. Ara yín gidigidi gidigidi. Èmi wọn á bẹ lọ́wọ́ kọ́lọ́wọ́ fi gbogbo àmọ̀nà.
آمين.
Èmi ọ̀dọ́ pé mi mọ̀ mọ̀nà jù. Àmọ́ gbogbo tèmi mọ̀ Mo tún wá káàkiri náà Kùránì, mo sì gbìyànjú kí n rí ọ síbẹ̀ ló sọ.
Bàbá wọn fi yé wa pé gbogbo adájọ́ ọmọ ìyá ara wọn yá já. Ìmọ̀.
Nígbà tá ànábì lọ tán, ànábì pa gbogbo kìíní rẹ kó tó lọ. Àwọn tó dá lẹ̀ tó fi pé ìyá ilé àsìmọ́ ń sàn mẹ́tì wọn á tó àbá òkú yín padà síbẹ̀ ó lè má sòní. Àwọn olóyè fún àti pẹ̀lú àbá òkun. Ànábì dé ọjà lógun. Sóyè. Ànábì dé ọjà lógun. Àmọ́ àwọn tó ní fàásì èèyàn méjì ni o, àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ẹ gbọ́, àwọn mùsùlùmí ṣe kí ló wọ́n bẹ́ẹ̀ àtàwọn alùkìtà, àwọn tí wọ́n ní mọ̀ kó tó di pàdé ṣe kí ló tó dé nínú àwọn Yahudi àti Nasara lórí sọ pé lámúyàkúnni lazina káfàrú min ahlil kitabi wal mushrikina munfakina hatta ta'tiyahumul bayyina. Bàyínà tó wá bá wọn ni àwọn ẹlọ́bọ àtàwọn Yahudi àtàwọn Yahudi onítìrà yìí, àwọn Yahudi pín sí méjì. Òní kí tó máa sọ yìí náà, ibẹ̀ Súfì ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní Súfì ti bẹ̀rẹ̀ o. Látọ̀rẹ́ àwọn látàrí ayé àwọn Mósè, àwọn Yahudi, àwọn onímọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ Súfì gidigidi, èyí tó dá mẹ́nu wọn, èyí tó dá mẹ́nu wọn. Àmọ́ àtọ́kọ́kọ́kọ́ gbé ọkọ̀ náà kó omi tó yẹ kọ́ wá. Àwọn Súfì inú kí ló ti Yahudi ni èyí tó sọ yìí náà kìí sọ ní mọ́kànjú. Episode 1 ni wọ́n ṣe lọ́wọ́ lónìí.
Àwọn tó gbó kọ lọ́wọ́ wọn kó omi tó wà. Àwọn tó jẹ́ àwọn Súfì náà, àwọn Yẹ̀wúdí ìjọ òun ti pẹ́ ti pẹ́ ni.
Tipẹ́tipẹ́ oyè tipẹ́tipẹ́ àwọn alùpùpù lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kún wa. Ó kọ̀ wọ́n lọ́pàá àwọn Súfì láàbùránì lónìí kọ́ ọ̀pọ̀ lẹ́nu kọ́ padà gbọ́.
Àwọn tó
Kristi láwù Súfì òun bóòlù Ọlọ́run ti lò láàbùránì gan ní padà sọ. Àwọn mùsùlùmí wá jogún ẹ̀ ní ọwọ́ wọn. Àwọn kọ́kọ́ gbó kọ́ lọ́n kalẹ̀ ike báyìí làwọn mọ̀ pé láwọn alùpùpù yàtọ̀ sí bọ́lọ̀ sí kí ni o bó ti fẹ́.
Àwọn alùpùpù bí ìyẹn kọ́kọ́ gbó kọ lọ́wọ́ bá kalẹ̀ yàtọ̀ bọ́ lọ́wọ́ bá ti fẹ́ wọ́n padà wá tún wá.
Àwọn mùsùlùmí jogún ẹ̀ lọ́wọ́ wọn.
Àwọn mùsùlùmí náà wá jogún rẹ̀ lọ́wọ́ wọn.
Àlejò padà yẹn ti bẹ lọ́wọ́ wọn wò, ó padà rí pé ti bẹ lọ́wọ́ yìí fẹ́ẹ̀kì ni. Èyí ìlànà ìpadà wá ń jẹ́ ìdí lọ pé ah lẹ́mú yà kó ní ndàsí ní káfà mi ní alùpùpù lọ kọ́kọ́ dàbọ̀ èmi ló máa méjì. Ó wá pẹ̀lú mùsùlùmí náà lé ó ní mú fàkìnà wọn ò yàtọ̀ ọ̀tọ̀ síra wọn, wọ́n jọ ṣiṣẹ́ ní hand to hand ni, wọ́n jọ ṣiṣẹ́ ní hand ẹ̀sùn ni.
Hand.
Wọn ò wà mùfàkì, wọ́n jọ lójú kan ni, wọ́n ń jogún mọ̀. Àwọn alùpùpù ní àwọn mùsùlùmí náà yìí jogún mọ̀ ní ọ̀dọ̀ wọn. Mùfàkì àtàtà ti àwọn olùbàyé náà tí Islam fi wá dé. Islam lọ́wọ́ ayẹjú innal halala bayyinun wa innal harama bayyinun wa baynahuma umurun mushtabihat. Bayyina ń bẹ̀ ọ́n kó wò pé lànàbì, kó wò pé Islam, torí pé ànábì Ọlọ́run pé bẹ́ẹ̀ ló fi dé rasulun minallahi. Ànábì lọ́ba ìyá náà gbogbo nǹkan. Yatlu suhufan mutahhara fiha kutubun qayyimah.
Àwọn tó kọ́ bẹ́ẹ̀ tí wọ́n gbó kọ lọ́wọ́ bàbá ti fẹ́ àwọn náà lálù kìtàbí àwọn mùsùlùmí náà wá jogún rẹ̀ lọ́dọ̀ ara wọn títí àlẹ́gbẹ́ Muhammad wá dé tó fi wá ṣe àlàyé fún ọkọ̀ tí ẹgbẹ́ ẹ̀ máa pè é nìyí.
Nígbà tó di pé Islam lọ tán, tó ànábì lọ tán, tó dáyé àwọn Muawiya, tó dáyé gbogbo àwọn Umawi wọn lọ tán náà débì kan, tó dáyé Hasan Abasi nìkan wá wù, wọ́n bá dá pílátífọ̀mù padà. Àwọn Sufi náà padà wá tún dìde. Sufi èyí tó wá dìde yìí kìí ṣe ti Sufi títí Yahudi mọ́, kìí sì ṣe ti Sufi ti Nasara mọ́, Sufi ti Islam gan ni tí wọ́n tún fẹ́ wọ́n dá pílátífọ̀mù yẹn padà yìí nígbà tí gbogbo nǹkan dàrú. Bí ẹ ṣe dá a padà yìí padà débẹ̀. Òdodo mọ́ ń sọ. Nígbà tí fi ayé ṣe kí ni o, wọ́n bá tún fi ókò ẹ̀sìn, wọ́n Wọ́n bá tó fi kó nǹkan jọ. Nǹkan tó ti yanjú tẹ́lẹ̀, wọ́n tún fi ṣe kí ni o, wọ́n tún fi ń dàrú.
Àwọn alùkìtàbí yìí àtàwọn tó ń tẹ̀lé wọn àtàwọn mùsùlùmí ó gbé ẹ̀sìn wọ́n fi ń kó ọ̀gá jọ, wọ́n fi ń da nǹkan tó ti dá tẹ́lẹ̀ rú títà Ìsìlámù ló wálé.
Ìyá ni pé àwọn alùkìtàbí nínú àwọn mùsùlùmí náà tó dìde. Alùkìtàbí ń tẹnu Yahudi. Wọ́n tẹ̀lé àwọn ànábì Ọlọ́ọ̀ni kó tó sínà. Alùkìtàbí bẹ́ẹ̀ ní àwọn Nàsárà. Wọ́n tẹ̀lé àwọn aláàlọ́ kó tó dìtà. Alùkìtàbí ó dìde nínú kí ni o? Nínú àwọn mùsùlùmí náà ń bàtà ànábì lọ tán. Nínú àwọn alùkìtàbí tó jẹ́ àwọn tí wọ́n nímọ̀ tí là gẹ́gẹ́ àwọn sófin bẹ́ẹ̀ wọ́n mọ má sọ pé wọn ò mọ kankan o.
Wọ́n sọ pé àwọn oṣù bí ọmọ nǹkan o.
Má sọ bẹ́ẹ̀ láwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀nà yìí.
Láwọn tó kọ́kọ́ bí oúnjẹ bẹ̀rẹ̀ ojú ọ̀nà súnfì wọ́n mọ nǹkan.
Wọ́n ya sí méjì. Àwọn kan alùkìtàbí náà mùsùlùmí, àwọn kan bá sùn lọ, àwọn kan bá sálábí lọ. Èyí tí ìdọ́rọ̀ jìnnà sálábí ń bọ̀ wá bẹ̀ náà. Ìdè tó kálukú fi kún á sì kí ló àjọkù bẹ́ẹ̀.
Alùkìtàbí inú àwọn mùsùlùmí pé méjì, àká bá súnfì lọ, àká sì bá sálábì lọ, àbá wọn ṣàlàyé rẹ̀ fún wa.
Tí wọ́n fi ìmọ̀ tí wọ́n fi da ètò báyìí náà fi gbé nǹkan kalẹ̀. Wọ́n fi ṣe kí ló àfi dàrú.
Láwọn tó fi ìmọ̀tẹ́ ètò bá lẹ́bi ṣe gbé nǹkan kalẹ̀.
Ọ̀nà bí táwọn sùn bí tó fi dàrú lọ́nà ni pé wọ́n bá tọwọ́ bọ́ láì Kùránì. Wọ́n tọwọ́ bọ́ láì Kùránì. Sọyẹ ìdí àwọn ọkọ̀ sẹ́bẹ̀ ni pé ọwọ́ tó ti bọ̀ láì Kùránì gbogbo mú kà má ti bẹ̀ wọ́n ọ̀yà sí mútàṣáájú wọn mójútó. Mútàṣáájú ni wọ́n mójútó. Kí ni wọ́n ń pè mútàṣáájú? Mùkàmá ti lọ̀rọ̀ tó yanjú tí ò ní ìdí àlàyé. Mútàṣáájú làwọn ọ̀rọ̀ tó díjú. Ìdájọ́ ọ̀rọ̀ tó bá sì díjú Ọlọ́run ti kìlọ̀ fún wa nínú kí ló ńlá Kùránì. Nínú àwọn ọ̀rọ̀ tó díjú nínú Kùránì fẹ́ pé àìmọ̀ wáká bàbá wáká wàhálà mẹ́mẹ́ ilé ẹ̀ làwọn aráàfin tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nu àwọn fàwátì ṣúwà yẹn. Àwọn ka eye àyíṣọ, àwọn eye àyíṣínukọ, àwọn kọ́tọ́ sinmi alif lámì ra alif lámì sa sáà. Àwọn àyí ni wọ́n kọ́kọ́ sọ fún wa wípé gbogbo àwọn kìíní yòókù ọlọ́ọ̀ni.
Allah.
Wọ́n sì wá di fún ìdí náà wí fún ni pé sẹ́yìn ọmọ jùlọ ìlọ lè fi sọ́dọ̀ àbùdá ọmọ Abbas. Ipe gbogbo owó fàwádìí sí ọ̀yẹ́ òkò ọlọ́ọ̀ni. Àwọn náà rẹ̀ sí wọn mọ́lẹ̀. Àwọn òrùfún mọ̀kọ́tà.
Yes.
Yàní pé ìtí wọ́n sì gbé kalẹ̀ fún lọ́jọ́ àkọ́kọ́ láwọn aráàfin tí wọ́n gbé kalẹ̀ yìí ohun ìpìlẹ̀ ni sọ bẹ́ẹ̀.
Àbẹ́wò àwọn arábì tá bàbá wọn pè fún tó wà ní Àlùkùránì yìí, àmì ká eyese àti gbogbo àwọn tó jọ bẹ́ẹ̀ ní Àlùkùránì, ohun ìpìlẹ̀ ní lọ́jọ́ àkọ́kọ́.
Ohun ìpìlẹ̀ ni yàní pé ohun bọ́lá ti gbà bíúdì Àlùkùránì ni láti nígbà tó jẹ́ ẹgbẹ́ búlọ̀kù kọ̀ọ̀kan kalẹ̀ kó tó mọ wá tó mọ́ra wọn kó tó wá dilé. Lọ́nà fẹ́ fi yé wa níbẹ̀ pé Àlùkùránì náà bí ó àti gbé Ìsìlámù kalẹ̀ lóko márùn, bẹ́ẹ̀ náà la gbé Àlùkùránì náà kiri pẹ̀lú òpó márùn. Búlọ̀kù márùn la kọ́kọ́ fi gbé kalẹ̀ náà. Lójú ẹjẹ́ pé ńgbà táwọn òrùfù yìí tí ó wà láwọn aráàlú yìí wà, wọ́n kó omi ọ̀rọ̀ àsìmọ́wù ismu sáàtì, wọ́n kó omi ismu sífà, wọ́n wá lọ bí òrùfù.
Huruf.
Òrùfù ni wọ́n lọ dúró sí.
Bẹ́ẹ̀ni.
Ibi àwọn aráàlú wọn lọ sí tí wọ́n pè ní òrùfù wọ́n tó gbọ́ mi preposition ni. Sọyẹ wọ́n kó mẹ́, wọ́n bá dúró mẹ́, wọ́n wá lọ bí Ọlọ́run náà wáyé pé gbogbo nǹkan tó jókòó márùn márùn tó fi bá Àlùkùránì kalẹ̀ yìí iná ló kọ́ fi bẹ̀rẹ̀ Àlùkùránì náà bó ti fi bẹ̀rẹ̀ Ìsìlámù. Ìmọ̀ ìjìnlẹ̀ ni lọ́wọ́ àfi ọba ọmú èyí tó jẹ́ àhájì wa bẹ̀. Gẹ́gẹ́ bí nọ́ọ̀n àti kọ́ọ̀f àti kíni sọ́ọ̀d ọ̀kan mi láti máa dálà alásàtì wòjòjì. Ó pọ̀ mẹ́, ó tún sọ ní sùnàríyà. Kí ló ní sùnàríyà? Oní méjì, oní duwàlì. Ó kò ní sí kí ni? Yasin àti tọ́sí àti hami.
Tọ́ha.
Allahu Akbar.
Àti tọ́ha. Ó kò mẹ́, ó sọ ní olóko mẹ́ta. Alif lam mim. Sọyẹ.
Àti tọ́sí mím.
Àti alif lam ra.
Àti alif lam mim. Àti alif lam ra.
Allah.
Oko mẹ́ ọ̀sọ̀dọ̀ olóko mẹ́rin.
Alif lam mim sad.
Alif lam mim sọ́ọ̀d. Àti kí tó ní? Àti alif lam mim rọ. Àti alif lam mim sọ́ọ̀d. Oko mẹ́ ọ̀sọ̀dọ̀ olóko márùn kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀.
Ó ní ká heye àyè sọ̀ àti hemi àyè sọ̀ ọba dàdú bẹ́ẹ̀.
Allah.
Nígbà tó dá dúró bẹ́ẹ̀, ọjọ́ kan bẹ́ẹ̀, ó wá pín gbogbo kìíní sáàrin àyà 29 kó lè má ṣe déédéé kọ̀mọ́ríà, déédéé oṣù kan ní àyà 29 ló ní báyìí báyìí. Ọ̀pá rárá òbí lẹ́ẹ̀kan, ọ̀pá rárá òbí ní kí o ẹ̀ẹ̀mejì, ó sì pa rárá òbí lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn. Òrùn tó wá fi pa rárá tó fi ṣe gbogbo kìíní, òrùn nùràníyà ni, ìdájẹ́ àgbàdíyà ni, ìgbàwí ìjàníyà ni. Aráàfin tó fi gbé síra wọn, aráàfin ìjàníyà ni. Gbogbo alifábẹ́ẹ̀tì ẹ̀ arábìkì tí ń bẹ 28, 29 náà ni, 14 péré ló lò bẹ́ẹ̀. Ó mú èyí tó wà lókè, àwọn 14 kan ọ̀dà àpàrà sísàlẹ̀. Ọ̀fẹ́ ló bá gbogbo àwọn kìíní ìwádìí tí wọ́n sì rí ìdìbò.
Allah.
Yá gbogbo kìíní ìlàlẹ́ lọ tí nǹkan lè fi lọ. Wọ́n kó bẹ́ẹ̀ bó wọ́n ṣe ń gbà wádìí ẹ̀. Torí kí n sọ kọ́mọ́dé kí àdúgbò máa ti wí. Nínú pẹ́sẹ́ ẹ̀ mọ̀nà jù wá lọ yìí.
Nínú táwọn bàbá fi ń béèrè péjú ọ̀nà tó ojú ọ̀nà tá ń pariwo iṣẹ́ màá jù wọn lọ ni.
Ẹ̀yin ò lè dá padà sínú ọ̀rọ̀ náà.
Ǹjẹ́ gbogbo bá ti dá padà sínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí lọ́rọ̀?
Láti gbà wọ́n ti bí i.
Ǹjẹ́ ilé dá padà sínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí gbogbo àwọn arábí ìgbà ti tó kalẹ̀ yìí?
Bóòlù ṣe rí. Torí pé gbogbo àlùkùránì bí wọ́n bá pé ó dáwà dáírà. Ọjà gẹ́gẹ́ wọ́n ti àlùkùránì ní tòótọ́ kí fi ni wọn ò tó tòótọ́ fi kí. Ọ̀tọ̀ ní tòókì, ọ̀tọ̀ ní tòófì. Kí ni wọ́n ń pè ní tòófì kí? Sóyè àwọn onímọ̀ yìí, tòókìfù ni pé ànábì ló ní pé waqfun ala al-wahyi. Ẹgbẹ́ ìsìn, ẹgbẹ́ ìsìn, ẹgbẹ́ ìsìn, ẹgbẹ́ ìsìn. Dèdè bó ti ní wọ́n ṣe iná là ń kà lónìí o. Nítorí wọ́n gbé sí. Nígbà táwọn onímọ̀ dé, àwọn tí mo wí yìí wọ́n ní à tàókìfì waqfun ala al-wahyi yẹn kẹ́ ẹ má tètè dáná nù. Kẹ́ ẹ má ẹ jẹ́ ká fún yín ní tóní wákìfù ni ànábì fún yín, àwọn fún yín tóní wákùkù. Kí ni wákùkù ni ìjẹ́ ìfisẹ̀ kò ń gẹ́ tọ̀fíkì tí wọ́n máa jẹ́ àwọn tọ̀fíkì.
Illa billah.
Kí ni wọ́n mọ̀ wá kù ni pé ẹ̀ẹ́dì pé kí ni kan mẹ́fà táwọn ta ń kéke tí wọ́n yà bí ojú kìíní yìí. Sọyẹ tí wọ́n dàrú, tí wọ́n dàrú, àbí tí wọ́n bá wá dàrú kí lẹ̀ ń pè ọ̀ṣù. Tí wọ́n bá wá dàrú tán, wọ́n wàá sọ pé kòtò tẹ́ bá wá tó yọ wá yọ fọ́tò kan. Tọ́jú bẹ́yọ̀ kan ń bẹ́ẹ̀. Ìjẹ́ kò yé tí ọ̀bá rí tó, wọ́n lè ya màlúù sí, wọ́n lè yẹri sí, wọ́n lè ya jẹ sí. Tó ọ̀bá rí kan tó o lè gbà yóò dúró lọ́tọ̀ ni. Tó fi hàn kó o ṣe kí ni o ò ti ṣe déédéé.
Ní yọ fọ́tò.
Kò ní yọ fọ́tò. Èyí ò làwọn wá ṣe. Wọ́n wá tó ike wọ́n wá nípa mọ́. Sóye wọ́n wá tó. Nígbà wọ́n tó yọ wá àlùkò náà wà yọ fọ́tò kan náà. Yọ bọ́ǹdì kan náà. Wọ́n tó bó wọ́n ṣe máa tó ẹni kí n já. Arahmani nísì ẹtì ní báwọn. Alif láre, alif láre tọ́pàdé wọ́n já ni. Alif láre kan ló dá dúró. Bọ́ ọba ní alif láre tó bá ní alif láre wá mú èmi wá. Èmi tó bá fi kún, tó bá fi núnù kún nù wọn kàrà nù tó bá ní alif láre èmi nù yóò bá jẹ́ arahmani.
Láti fi òrùfún ọ̀tá.
Inú rúmù kọ́tà gbogbo òde kábẹ́lá àlùfáàní tó bá ní alif láre tó bá mú èmi tó bá mi nù tó bá fi ṣe é yóò jẹ́ arahmani. Tọ́ba wá yọ àràmọ́ yẹn tó bá fẹ́ kọ́ jáde tán yẹn ní súrà ẹ bá balẹ̀, ẹ bá balẹ̀ tí ẹ bá fẹ́ kọ́ jáde wọ́n wá wọn náà gbá yìí lọ kọ́ lè kó gbogbo
Bàtà díẹ̀ òní ọjọ́ ga lókè. Tọ́ba jẹ́ ga lókè, ọwọ́ wà ní fúlàárẹ̀ gbogbo etí mẹ́lá àlùkò wa, kó mú èmi gbogbo etí mẹ́lá àlùkò wa, kó wá mú nínú wa ọ̀pàrà ní pé súrà 14 ni. Bó ti lè tó tó fi lè dáná nu. Òní bọ́ọ̀ bá ká ìwádìí ojú oṣù fi ọmọ wọ báyìí. Dípò wọ̀ ọ́ kàn fi ṣe bàdà ni ó lè tí ìsàyà náà.
14 ni.
14 ni yóò wá padà wá ṣe dèdè ara tó lọ fi gbé kìíní yẹn kalẹ̀. Sóyé àràmọ́ yẹn yóò padà wá ṣe déédéé súrà 14 yóò wá ṣe déédéé òwúrú tó lọ fi gbé kìíní àwọn fàwátì súwárì kalẹ̀. Lọ lè ṣe wò kó gbé àmọ́ ìwà lọ́wọ́ lókè. Sóyè tó bá ní àlíf láàrẹ kàyé tó bá jẹ́ náà parí èmi kàyé tó bá jẹ́ náà parí òfin fi tẹ̀lé nọ́ọ̀nù òfin tẹ̀lé bó ti tó nù tó bá ń sa ọ̀rọ̀ lè jásí dáyà kan.
Wọ́n sàn wọ́n sún àwọn.
Tó bá ń ké báyìí ọ̀rọ̀ lè ibìkan lọ́lọ́ jásí èyí kí máa sọ ní àyè tó jásí. Dáyà kan nù.
Ó tọ̀fíkì nù.
Wọ́n tó onítọ̀ òfin kínú ó ti wá yọ fọ́tò kan ó ti kú òníta ò kì í fi 14 nù. Dáìrà yẹn tó bá fẹ́ yọ báyìí méje sí mẹ́sàn-án lọ́wọ́ ayọ̀ náà lùkà yẹn. Àwọn oníyà sí bẹ lọ́tọ̀. Tó ń pè wọ́n àwọn àlejò ọ̀rọ̀ ti mẹ́gbẹ́ lẹ́yìn ọ̀tọ̀ àwọn ti mẹ́gbẹ́ lẹ́yìn ọ̀tọ̀ tí yà á ṣe òun náà nísìnyí á láyà. Méje péré ni. Dára àwọn èèyàn méje ni mẹ́gbẹ́ àwọn àlejò ọ̀rọ̀ méje ni. Nítorí ẹ̀kọ́ bá kó 14 sí méje ó wáyà yìí. Níbi kàràmọ́ nìyí dáìrà tànẹ́bì ni.
Sallallahu alaihi wasallam.
Dáìrà rámọ̀ yìí làmùtíyà dáìrà rámọ̀ yìí. Sóye kí ló fi ní bẹ́ẹ̀ òun ni pé tó bá gbé ẹgbẹ́ ti gbé kalẹ̀ tó bá ní èèmí ọ̀kẹ́kẹ́ lọ àràmọ́nù aláwọ̀ àràmọ̀ tọ́lọ́nù Muhammadu lọ tẹ̀lé nùnú yìí ìní sọ àlàyé rẹ̀ fọ́ àmọ́ tàbí ti lọ́dọ̀ wọ́n sá ti dá èèmí níbi Muhammad tó bá kọ Muhammad kalẹ̀ ara mẹ́rin tó bá ní èèmí yọ̀ọ́bà ó ká àfẹ́ Kí lára tó kù mim àti dáì tó bá sọ mim àti dáì kọ́kọ́ di mọ́jì.
Ó méjì. Bẹ́ẹ̀ni.
Sàkè mọ́jì nù ọ wà fi fa mọ́jì lélẹ́ báyìí lórí èmi Muhammad lọ́kọ́.
Allahu akbar.
Tó bá ní èmi ọba kan èmi báyìí wọ́n wá ó ara méjì ló kulẹ̀ tó bá kára méjì tó bá mim àti dáì tó bá gbé ilé lérí ọ wá ní kọ́lẹ̀ mọ́ wa kọ́kọ́ sọ̀tàn ọ wà fi mọ́jì báyìí nígbà tó kọ́ ní rùmùsù náà kọ́.
Tó sọ Rums.
Rọ́ọ̀sù ló fi kọ́ rùmùsù lọ́kọ̀ ìsọ̀rọ̀ sí àní.
Yóò di símbọ̀.
Ṣé kí ọkọ̀ sáyìn yóò di símbọ̀ ọ wà fi símbọ̀ wà fi lélẹ̀ báyìí tó bá fi lélẹ̀ báyìí ọ bá ní èmi tó bá ní kí ló ní Muhammad.
Sallallahu. Tọ́ Adébíyà lọ.
Kí ni tòfíkì?
Wọ́n tó gbogbo yìí àwọn alẹ́ lọ́nà kan ní bẹ́ẹ̀ tí wọ́n ti wá gbogbo nǹkan fún èyí ẹ sọ̀gbẹ̀ lójú ọ̀nà yìí. Yìí jẹ́ kí gbogbo nǹkan kó yé yín má sọ pé mọ́ríkàsì ni o tó ọmọ rẹ̀ fi tì sọ́dọ̀ mọ́ríkàsì má bu mọ́ríkàsì èyí tó bá fẹ́ pè mí nípa ọmọ púpọ̀ tí mú mi o mo tọ́ ọlọ́kọ́ lọ́wọ́ fèrè jì ọ́ èmi ò ní búyàn dídì lọ ẹ̀yin tẹ́ ń bú mi lẹ́ẹ̀ má bínú mo fà náà bíbẹ̀ yìí.
Bàbá ń bẹ̀ yín.
Ẹ gbọ́ mi yọ ọmọ ìyá yín nìsín.
Wọ́n ní ẹ ṣe sùúrù. Ẹni tó ọmọ ìyá ilẹ̀ nípa yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà sì ń sọ.
Mélòó ló kù tí lò láàrin tí dà lákọ̀wá rú mo ti lọ̀rọ̀ mi kọjá àdájì ìyìn ní fẹ́ kẹ́ máa sí pèlè mi èmi ẹsẹ̀ ní tí ọ̀dà wà láàyè ẹ̀ padà ní dáadáa lára mi. Mi ò lè dọ̀rọ̀ ọdún máa yín lọ́wọ́ mi ò sì lè dọ̀rọ̀ àwọn tó náà ti gbé dìde lójú ọ̀nà yìí mi ò lè bà wọ́n jẹ́ mo bà wọ́n jẹ́ ètò ìtún wọn sí ni Ọlọ́run ò ní wòye o àlè sọ nìkan kalẹ̀ lẹ́yìn àgbẹ̀ Ọlọ́run ló gbé débẹ̀. Tí a sí ń tó bá yọ àwọn igbó tó yọ lábẹ́ tẹ àwọn sábà ni torí sábà tó bá yọ yàsín àwọn tí mọ̀ pé òun náà ní àìnù kún tó bá ní yàsín lọ́dọ̀ onímọ̀ àwọn tó máa kiri wọ́n mọ̀ pé kún ló ń sọ tó bá fẹ́ yí kún padà sí nǹkan mi ló pè ní yàsín torí kọ́ ní pé lẹ́yìn kún yìí sí wọ́n ti wọ́n wọ́n ní 70 lọ́jẹ́ tó bá gbé yáwà àti sẹ́yìn náà wọ́n parí pàdọ́rin náà ni.
Bẹ́ẹ̀ni yá. 70 lóòótọ́.
Àwọn alùyàsín àwọn adájọ́ ọlọ́mẹjẹ ni wọ́n. Ẹni tí ń jọ̀gá lọ́kankan bẹ̀ wọn ànábì Ìsá ni.
Alayhi salatu
Bá ànábì ti ń jẹ́ kútù Ní àárín àwọn dáírà àràmù tí àti gbogbo ìlà kọ̀ọ̀kan tí bí èyí tí wọ́n sọ yìí ti bí àṣẹ ìyá rẹ̀ fi sálọ́wà bẹ́ẹ̀ tó lè pé kí ìjọba ìkó rí bẹ́ẹ̀ kó sì rí bẹ́ẹ̀. Lójú ó jẹ́ pé Yàsín tó bá kọ yín sákàlẹ̀ ó rí pé sin àti yá lọ́parí ọkọ rẹ̀. Tó bá ní ọkọ̀ Ìsá, tó bá kọ sin ọkọ̀ yá òsì, tó bá dẹ́yà padà síwájú ọwọ́ àpé ní Yàsín. Bẹ́ẹ̀ náà ni Musa, Musa ló tẹ̀lé níbẹ̀. Musa ló tẹ̀lé, tó bá dé àpàdà náà ló tún tẹ̀lé. Lẹ́gbàá tó kó bẹ́ẹ̀, òun kó bẹ́ẹ̀, Ìyáṣu tẹ̀lé, Yàsáwù tẹ̀lé. Ẹ̀dùn ọ̀nà ta ní sọ pé àmọ̀nà yìí. Àwọn méje ni ló jẹ́ pé tó o bá ń ka súràtù Yàsín bọ̀, tó o bá lọ lè gbé mi gbẹ̀yìn tó fẹ́ aráàfin méjì náà ló fi parí ẹ̀, ìkan méjì náà ló lè parí ẹ̀ sí. Lónìí innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana allazi biyadihi malakut. Àwọn tí wọ́n jẹ́ náà àwọn mọ́làkútù wọn lọ lè gbélé síbẹ̀. Àti ajábàlú lọ́tẹ̀lé ní mọ́làkútù yìí tẹ̀lé tèyí tí wíwèé ràmútù lókè lọ́wọ́ ẹ̀yin ò tiẹ̀ débẹ̀. Torí inú dáírà tẹ́ ẹ̀ máa fi júwe fún ọ kò sí bẹ́ẹ̀, dáírà ràmùtí àti mẹ́mẹ́ yìí. Sọyẹ ràmùtí àyè làwọn máa lò lóko mi fún lóko ní àkíkà Muhammadiyya.
Sallallahu alaihi wasallam.
Jẹ́njẹ́ ayé tán. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, wọ́n wá pé nínú àwọn ìsára rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ayàkúrẹ̀ láwù kún fàyàkù. Kún yẹn náà tún ní túmọ̀ kan o. Tó o bá gẹ̀ẹ́sẹ̀ kó ní kún kò ní dìde. Aláàfin ni torí pé ìjọ tí wọ́n gbé kalẹ̀ lójú ọ̀nà yìí náà, àwọn kan padà rí i pé wọ́n fi ṣe shorthand ni, shorthand ni, abbreviation. Wọ́n sọ òun ni wọ́n fi ti sọ́dọ̀ Abdullahi Abbas, wọ́n fi sọ̀rọ̀ ní kúkúrú, ọ̀rọ̀ tó pọ̀ ni wọ́n fi sọ̀rọ̀ ní kílò kúkúrú.
Tí ó sì ṣe ń tà
Wọ́n fi ṣe abbreviation ṣe gẹ́gẹ́ bí kò ní ATM ní sí pay ìtọ́jú payment ni at the moment. A ó dó fún at, T ó dó fún D, mim ó dó fún moment. Wọ́n wà ní at the moment, wọ́n àkọ́ ATM kò sínú ìmọ̀ tí ó wà.
POS, point of sale.
Tọ́ba ní POS, wọ́n ní point of sale. Àwọn onímọ̀ ni wọ́n gbé kalẹ̀ láti jọ tí ìtọ́jú àwọn ẹlẹ́sìn wọn kọ́kọ́ lò kó tó ní bá Yahudi, àwọn onímọ̀ ti àwọn sáyẹ́nsì ṣe kí ló wọ́n ń lò nísìnyí. Wọ́n ní POS. Ẹni tí ọba mọ̀ tó dúró fún kò ní mọ àti lò ó bí ó ṣe gbà lò ó àti kí ni wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀.
Àwọn onímọ̀ ni wọ́n gbé e kalẹ̀ bẹ́ẹ̀ tó ẹgbẹ́ gbogbo aláàfin wọ́n sì máa fún ní tí ó bá fẹ́ jẹ́ lọ́jọ́ òkun ní ọ̀rọ̀.
Kìí sòní ló ti bẹ̀rẹ̀.
Kìí sòní ló ti bẹ̀rẹ̀.
Gẹ́gẹ́ bí kò dé MM2 nísìn, Murtala Muhammed number kí ni o, number 2 MM2, wọ́n tí wọ́n kọ gbọ̀nà wọ́n gbé pẹ̀lú àlàfíkà, wọ́n sọ ní kúkúrú. Wọ́n ní MM2, wọ́n sì wọlé ẹsẹ̀ sáyìn gẹ́gẹ́ bí wọ́n fẹ́ gẹ́ multiplication nísìn, wọ́n ní wọ́n bá kọ́ multiplication o lè kára 15. Tó bá ní kọ́ bá tó dà àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó máa lò, wọ́n bá láyè kẹ̀kẹ́.
Wọ́n ti kọ́ tán.
Wọ́n ti kọ́ tán, wọ́n ti kó bẹ́ẹ̀. Tó bá ní díàbọ̀, ó ní kẹ̀kẹ́kẹ́. Tó bá ní plus, wọ́n bá láyè plus, wọ́n bá ṣe báyìí plus, ẹ̀wọ̀n yàrá jù. Tó bá ní division, wọ́n ní division, division, ara ìgbésẹ̀ ni wọ́n ní kọ́ lọ bẹ́ẹ̀, àsìkò tí wọ́n lẹ̀ wọ́n bá báyìí kẹ̀kẹ́ ọ̀tá.
Wọ́n ti fi ń ṣe kálẹ̀kọ̀ọ́ lónìí.
Kánẹ́kọ̀ọ́ ló wà fún ẹ̀sìn gbọ́dọ̀ tó ní. Kánẹ́kọ̀ọ́ ní wọ́n wà lọ sí onímọ̀ ló wà lè kà á bọ́ bá gbé fún yàrá arúgbó tí ọ̀lọ́ sukùl ní sọ́lé mọ́ ni.
No time to waste time.
Iye kò láì kò láì tó bá ní kí ni division, wọ́n ti mọ̀ bí wọ́n ti ṣe. Wọ́n bá ní subtraction, wọ́n bá ní subtraction, S U R B A B R A C T I O N, ẹ̀wọ̀n etí mẹ́mẹ́ wọ́n bá pápá ìpè subtraction, àwọn olè kọ́lẹ̀ wọ́n bá sáré. Wọ́n ti wá kọ́ sukùl kí wọ́n bá ti ṣe báyìí bí wọ́n ti kọ́ láti jọ ọ̀nà.
Bó ti
Àwọn tó kọ́kọ́ lu ọ̀nà àwọn onímọ̀ ni àwọn àbí kí o àwọn ẹlẹ́sìn ni nínú àwọn Júù, ibẹ̀ làwọn onímọ̀ sàmánì, ibẹ̀ wọ́n ti gbà. Wọ́n ṣe á ní chemistry, wọ́n ṣe á ní biology, wọ́n ṣe ní physics. Tó bá débi chemistry nísì, tó bá ní h yẹn nísì, oní tó dógún, tó bá kọ o, tó bá kọ h, tó bá ní plus, tó ní o, ó ti tú. Wọ́n wà ní àwọn kọ water. Kí ni wọ́n kọ́ bẹ́ẹ̀? H o, hydrogen ni. Hydrogen ara bíbí 10 ni. Wọ́n wà kọ h lásán, symbol ni, symbol ni. Wọ́n wà ní plus, Ọ́síjì méjì, kí ní ọ́síjì méjì? Wọ́n kọ O, wọ́n bá kọ O, wọ́n bá kọ, wọ́n àkọ́ tún sí sálẹ̀, wọ́n àkọ́, wọ́n wà ní plus, yóò wà ní water.
Ayakumullah.
Wọ́n bá gbé hydrogen kan pẹ̀lú plus oxygen méjì yóò di kí ni o? Water.
Òun làwọn tẹ̀ mọ̀ ní èrí sí ní. Wọ́n ti gbé kalẹ̀ nu.
Bí wọ́n ti gbé kalẹ̀ nù. Ìwọ tó o bá ka sáyẹ́ǹsì tí wọ́n bá kọ́ ò lè ṣe kí ni? Ó lè mọ̀.
Ó lè mọ́ mọ́ sì kọ́lé ọmọ.
Kì í ṣiṣẹ́ yẹn.
Ọmọ wòran ni.
Aláì ọmọ wo ni o?
Ó lè mọ̀. Ọ̀gbẹ̀rù ò lè mọ̀. Àwọn awo nínú mọ̀ ní wọ́n ṣe kí ni o? Wọ́n lè mọ̀. Àwọn awo nínú.
Ìmọ̀.
Wọ́n jinlẹ̀.
Ee ní wọ́n bá kọ carbon dioxide tó yẹ wọ́n kọ C lásán.
Rọ́ọ̀sì kó
Ní wọ́n bá kọ helium wọ́n kọ He lásán. Ní wọ́n bá kọ uranium wọ́n kọ UR ọ̀tá. Wọ́n máa gbé kalẹ̀ pẹ̀lú rọ́ọ̀sì rùmọ́ọ̀sì wa ìṣàrà.
Bẹ̀nsìn bọ́sì.
Wọ́n máa ṣe sáyìn, wọ́n sì máa fún ní símbọ̀.
Yà.
Àwọn tó bá ti kẹ́kọ̀ọ́ rẹ̀ wọ́n ṣe kí ni o?
Ni wọ́n ti mọ̀ á.
Wọ́n mọ̀ ìmọ̀ ni.
Ìmọ̀ ni wọ́n fi gbogbo ẹ̀sẹ̀ símbọ̀ àti sáyẹ̀ntì kálukú wa náà.
Èyí wá sọ fún ọ pé lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ló ṣe kí ni o? Ló ti bẹ̀rẹ̀.
Ló ti lọ.
Ó tó wá bọ́ sọ́dọ̀ àwọn onísáyẹ̀nsì ní òní táwọn lò lọ.
Lábí yé wa lórí bọ́lá àwọn onímọ̀ àwọn ẹlẹ́sìn ló ti bẹ̀rẹ̀ kó tó bọ́ sọ́dọ̀ àwọn onímọ̀ tòní tí wọ́n lò.
Ní wọ́n yẹ kí wọ́n pè é ní bẹ́ẹ̀ náà Kùránì náà wọ́n á ní kí ni o? Sáìnì àti símbọ̀. Ó ní tó dúró fún.
Ìtọ́wá fi ń yé wa lórí pé gbogbo àwọn àmì àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀ nínú Àlùkùránì. Ó ní tó dúró fún o.
Ó ní tó dúró fún. Tí ìbá ẹ̀kọ́ tó lọ ìbá tó ká heye bẹ́ẹ̀ ni Al-Kùránì tó fi bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀rí pé tó parí èmi àyíṣe nǹkan fún ni. Káyéyá káyéyé àyíṣà yóò tó báyìí.
Àyìn sọ̀rọ̀. Ee.
Èmi àyíṣe nǹkan yóò tẹ yóò bẹ ìyó bẹ̀rẹ̀ rẹ̀ ní ìyó parí ẹ̀ ní.
Súrà sí látò.
Súra àyà ni àyà náà mọ̀ wá kàmárà wọn tí kò fi ṣe.
Allahu Akbar.
Àmọ́ mo gbọ́dọ̀ dára mi padà.
Bẹ́ẹ̀ ni.
Eré atẹ́gùn la wà lẹ́sà kúlù máa yòrọ̀ fún.
Yòókọ́.
Kọ́ọ̀lù.
Ibi wọn ti lọ́nu. Wọ́n wá ń lò ó, omi rí bẹ́ẹ̀, omi ò rí bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí pè ní kí ni o, orúkọ Ọlọ́run. Àwọn tó ti wá fi kún. Ṣé ẹ mọ̀ bí a bá bẹ̀rẹ̀ kẹ̀kẹ́? Ìmọ̀ egbò yóò máa lọ ní. Ìmọ̀ máa lọ ní o. Wọ́n wá sọ di rùmúsù ìlàhíyà. Àrùmúsù àìlàhíyà. Bàsítà mẹ́mẹ́, mùrákábà mẹ́mẹ́.
Naam.
Ibi tí Mẹ́ka yìí ti bẹ̀rẹ̀ nu. Dábí núnù báyìí, ibi wọ́n tọ̀ wàrà rẹ̀ pé núnù tó bá kọ́ núnù báyìí. Wọ́n wá súra rẹ̀ fi alami tọ̀bíyà. Wọ́n wá súra rẹ̀ sóyè fi alami nabat. Wọ́n wá súra rẹ̀ fi alami àyàwán. Wọ́n wá súra rẹ̀ fi alami adad. Wọ́n wá súra rẹ̀ la ilaha. Wọ́n bá tó pọ̀, wọ́n bá sára sí. Tọ́ba ní núnù nísìn, wọ́n ní nínú omi, ó mú omi. Tọ́ba nínú àyàwán, wọ́n lọ mọ ẹja, ẹja ló mú tọ́jà yìí láti inú omi. Tọ́ba mú núnù tọ́jà yìí láti inú omi yẹn, sóyè ẹ̀ ń gbọ́.
Mo ń tẹ́tí Mo ń tẹ́tí lẹ́sà.
Bí a ti ṣe nù. Tọ́ba débi fi alámì àádẹ́n, wọ́n wà ní súrà wọn lólò, wọ́n lò súrà tó Yunusu. Torí pé Yunusa ló pọ̀ lójú omi. Olóni lọ́nà mi pé ní Súnúnì.
What's the no?
Wọ́n sà nùn, olóni nùn. Òun ló ní nánu o. Nígbà tó lọ ń pè é pẹ̀lú Súnúnì pẹ̀lú Rọ̀mísíyà yìí, ó tún wá padà padà oníwà látàkùn kàṣọ́ níbi lè hold. Sóyè ó sọ ní bàbá ẹlẹ́ja, yọ mẹ́ja, yọ bá sọ sínú omi, ọbẹ̀ sẹ́yìn àmì yìí nù. Tó bá sọ síbẹ̀, wọ́n máa ń kọ́ lè ra súrà kan. Súrà wọn náà o, súrà tó Yunus. Tó bá súrà tó Yunus, tó bá hàn tán, wọ́n lè kọ́ mi ṣe. Wọ́n wà ní kọ́ máa kà á. Àwọn ènìyàn wọ́n bá gbé lọ súrà tó Ájá. Wọ́n bá gbé sọ́rọ̀ wọ́n lè lọ́mọ kan gbà 50. Sọyẹ wọ́n wà ní màláíkà wọn náà wà lò ó, wọ́n wà ní kọ́ wà lè wá mọ́lákù nù ní wa.
Sáà ń gbọ́.
Àmì màláíkà wọn ló dúró sí nínú nù yẹn. Sọyẹ wọ́n.
Bá gbé ọ̀pá rẹ̀ jáde, ìwà ní sọ ìbọn níyà tí bá ń sà nísìnyí yọba ní pé nǹkan mi lòún rí yàtọ̀ sí bó ti mọ̀. Ó di náà kàyé.
Bí wọ́n ṣe ń fi Wọ́n ṣe ń fi ara fi gbé mànákàlí kalẹ̀ lónìí.
Ìmọ̀ ni wọ́n fi gbé lẹ̀. Tí wọ́n fi di ọdí ìbẹ̀rẹ̀ náà kàlí nù.
Báyìí wọ́n ṣe fi bẹ̀rẹ̀ nákàlí.
Wọ́n ti ń ṣe ká nẹ́bí o tó dé.
Àwọn wọ̀nyí náà ti ń ṣe ní kànábì ó tó dé.
Tá nẹ́bí wá wò ó pé à ẹ̀sìn dẹ́sìn yìí ẹ̀yìn nìkan náà lẹ́ẹ̀ máa dẹ́sìn yìí sí. Ẹ̀sìn yìí ti di ẹ̀sìn ọ̀rọ̀ sákírátì. Ọ̀rọ̀ sọ̀rọ̀ sí àtẹ́mọ̀ fi sàwọn ẹ̀yà jẹ́rú nìyí. Ẹni tí ọba ti mọ́ ní sí ọmọ tẹ̀lé yín, òní tẹ̀lé ọlọ́mọ. Lànà fífi bàtọ́ làwọn fún rẹ̀. Ìgbà ẹ̀sọ̀ ẹ̀sìn di pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún àwọn èèyàn, ẹ simplify rẹ̀ fún ẹ̀kọ́ lọ́mọ wọn. Torí nígbà táwọn eléyìí ọba ti gbọ́n máa ń ṣe kínní, àwọn èèyàn wá ní mọ́lọ́mọ, àwọn ni wọ́n mọ̀ ní kíní o, ọlọ́ wọ́n di àlùbáàbò
Min dunillah.
Ọ̀sẹ́ni kẹ̀kẹ́ tí wọ́n mọ orúkọ tí ò ní dọ́lọ́ lérí rẹ̀. Yóò máa rìn ẹ̀sìn. Ohun tí sùn ni.
Gbogbo ẹni tó bá máa rúkẹ iná Irú ẹni bẹ́ẹ̀ kò sí yóò bẹ káyà lérí rẹ̀, yóò dé ìlàkàkà lérí rẹ̀.
Ẹ máa ràn mí lọ́wọ́. Wọn wá ní lọ́nà mọ́ òun lókùn tó ṣe kí ni òun tó ọmọ rí.
Irú ẹni bẹ́ẹ̀ wò ní ọlọ́mọ ariwo máa fẹ́ máa lóhùn náà.
Àwọn wá sọ fún ànábi jọ́nà pé olóògbé yìí ọmọ lójú ọmọ wíbẹ̀ ó lóun mọ̀ ọ́n. Wọ́n lè mọ̀ kọ́ mọ̀ lójú gbé kalẹ̀ sínú tíra. Ibọ̀ mọ àwọ̀ ògbọ́dọ̀ ló bẹ̀ ni. Gbogbo ẹ̀ la mọ̀.
Wọ́n rí bẹ́ẹ̀ lẹ́bi ń takò wọ́n jọ́ náà ni.
Nígbà tá ànábi lọ ta ẹnu tó gbé kalẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ànábì náà bá gbé kalẹ̀ àtọ́lọ bẹ́ẹ̀ àwọn
Wọ́n wá padà wá wádìí ẹ̀, wọ́n wá rí i pé kọ́lẹ̀ yìí ti bẹ lọ́wọ́ ànábi ju tàwọn lọ. Ìjọ mi ní ìtumọ̀ sọ yìí. Tó ẹ pé tó o bá sàn kẹ̀kẹ́ mi lẹ́yìn èyí tí mo sọ fún ẹ yìí, ní dèdè tó wà lọ́wọ́ àgbáyé wà láyọ̀ lọ́wọ́ náà ni. Wà láyé alámùsùn má ti lọ́wọ́ ọlọ́wọ́ náà ni mo bá sábàtà. Wọ́n ti tẹ́ ànábì ti tẹ́pa gbogbo nǹkan. Gbogbo àwọn tó dé lẹ́yìn ẹ̀ lẹ́sìn wọn máa pa kí ni wọ́n rí bá ànábì ti gbé nǹkan kalẹ̀, ó ti tẹ́pa gbogbo ẹ̀.
Ànábì ti parí gbogbo ẹ̀.
Òní kí máa sọ.
Ànábì gbé sí èyí ó parí.
Kí ló jọ sápá ẹ̀ ní tóbi? Èyí lọ́wọ́ sọ wọn dáadáa sàlátù.
Èyí tó sáwọn ẹ̀dá lásàlá tunu ni.
Wọ́n rí pé ọ̀gá náà lọ́gbọ́n ṣe kí ni o yóò máa jẹ́. Ẹ̀yà ajá máa tọrọ fún ó ti lo gbogbo àṣírí tán o. Àwọn ti rí kó ti lo gbogbo.
Wọ́n ti wá lókè, wọ́n ti wá lẹ̀, wọ́n ti bá lẹ́bí ti ká gbogbo ẹ̀ lẹ̀.
Ibo lẹ́yìn wá dé? Àjìnlẹ̀ lọ́nà yìí. Ẹ padà ń yẹ lọ. Èyí tá a lẹ́bi gbé kalẹ̀ yìí lọ́dà tí gbogbo èyí ó lè ṣe kí ni o?
Yóò lè
Yóò lè ṣe. Torí bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ ti ṣe, ó ti tẹ̀sí awo. Ó ti tẹ̀sí kí ni o? Awo ọ̀gbẹ̀rì oníbàáyé ní kẹ̀kẹ́ sẹ́ńbẹ̀. Ó ti dáwó. Ẹni tí ọba di àjẹ́ àbá kó dáwọ́ àfa, ó ti lè kò lè bá gbogbo tí wí. Ó ti tẹ̀sí awo.
Bí ẹ bá ṣe bá ti tẹ̀sí ọwọ́, èyí dára bí gbé kalẹ̀, òun náà ní ká máa tẹ̀lé ká sì máa ṣe é.
Lọ́wọ́ ní kàdé olùkòrò mọ́ wọn ní Àlùkùránì. Ibẹ̀ ibi tí gbogbo tẹ̀ yìí lọ yìí wọ́n pọ̀. Kí ní ànábì wa wí Àlùkùránì ẹ̀ gbọ́ tá Àlùkùránì mi nìsín.
Walillahi al-asmaul husna.
Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba náà ló mọ orúkọ Ọlọ́run jù. Ó gbogbo ọkọ̀ pátá tó dá láyé orúkọ Ọlọ́run ni.
Fad'uhu biha.
Òun ni ẹ máa fi pe Ọlọ́run, ẹ máa fọkọ̀ mí pè.
Wazaru alladhina yulhiduna fi asma'ihi.
Ìwọ ń ṣe Ọlọ́run sọ fáwọn jàmáà rẹ wípé wọ́n sàrú ẹbí lẹ̀.
Alladhina yulhiduna fi asma'ihi.
Àwọn tá a kọ́ wọn ló kọ́ tó dà tí gbogbo ayé mà tí wọ́n láwọn nílò tí wọ́n lọ́tọ̀ nílé ìdáhùn máa lò. Kí ni wọ́n pè nílò ìdúnà pé Yẹ̀mí lúnà ánì kọ́sì. Ìtàkùn yẹn gbé kalẹ̀ ìtàkùn kalẹ̀ kò ní tẹ́ Ọlọ́run kan ní ọmọ wa kì. Lórí ìdúnà nù láti di làhádà. Tẹ bá wá lo ọkọ̀ tẹ̀sẹ̀ lùlù ìdúnà ẹ wà lórí jẹ́ sínú ìlẹ̀hádà àti kúfùrù.
Allah.
Ìlẹ̀hádà àti kílò àti kúfùrù.
Sayujzauna ma kanu ya'malun.
Bá a ti ní wọ́n ṣe Ọlọ́run bá ti gbé kalẹ̀ wọn láǹfààní nínú kó kálukọ́ máa kọ́ lọ́run ògbọ́n tún pè bá mi nù.
Allah.
Àwọn tí wọ́n bá pè bá mi fi wọ́n lẹ̀ o.
Sọ̀ǹgbọ́.
Gbogbo tí wọ́n ń pè òun náà iná ìlàsàn wọn lẹ́sàn. Yàrá pé lọ́wọ́ kọ́kọ́ bí Ọlọ́run nínú ọ̀rọ̀ yìí ẹ̀ gbọ́dọ̀ tóbi ni.
Allahu Akbar.
Ìní pé àwọn tó bá mọ kíní ìwé jẹ́ kí wọ́n wá sí lọ́hùn. Bí ìbá ń sọ̀rọ̀ kí yọ ọmọ òkú rẹ̀. Àwọn tí wọ́n bá mọ̀ wọ́n jẹ́ káwọn ọmọ kí wọ́n rí ìnáwó lọ. Àwọn ni wọ́n mọ̀ rí ní kí ló lọ́lọ́.
Táwọn tí wọ́n máa ń pè é tí wọ́n mọ ọkọ̀ yìí wọ́n ti sọ yìí, wọ́n èyí jẹ́ káwọn èèyàn ó rí ìná lọ́lọ́run, àwọn ni wọ́n máa rí wèé lọ́lọ́run.
Torí wọn ò rí ibi tọ́lọ́ wà dípò tí ọkọ̀ wọn ló kọ.
Tó gbé wọn ò rí ibi tọ́lọ́run wà débò tọ́lọ́run bọ́ kọ́ wọn ló kọ́.
Èyí táwọn sì gbé wáyé nísìnyí wọ́n mọ̀ bíbí àbùkátà.
Èyí táwọn sì gbé wá fún wọn yìí wọ́n máa fi bí àbùkátà.
Lọ́jọ́ kọ̀kọ̀ sáàpá kan tí ọmọ irú àwọn kan báyìí àwọn èèyàn máa sìn.
Kò sí abákanjọ́
Kò sì ní fẹ́ gbé kalẹ̀. Kò ní gbé kalẹ̀. Lórí báwọn ọjọ́ dọ̀gánù.
Ọ̀gá ò sì gbọ́dọ̀ pọ̀.
Ọ̀gbọ́n sì gbọ́dọ̀ pọ̀. Lóbi di bí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sìn wọ́n tí wọ́n ò sí lọ́mọ.
Inú táwọn èèyàn fi ń sìn wọ́n tó òbí sí lọ́hùn mọ́. Torí pé bùkátà wọ́n fi bí àbùkátà.
Ẹ máa wo àyà kan èyí tó ọkà fún mi nínú àyà wo lọ́wọ́.
Suratul A'raf ni.
Dákà dákun kí ìfẹ́ kọ́ dààmú mi. Súrà kí ni?
Suratul A'raf àyà 180.
Suratul A'raf. 180 lọ́wọ́. Wọ́n bá ń lọ sí.
Suratul mi.
Wọ́n bá ń lọ sí Súràtù Náhálì 45.
Walaqad na'lamu.
54.
Walaqad na'lamu annahum yaquluna innama yu'allimuhu basharun lisanu alladhi yulhiduna ilayhi a'jamiyyu.
Àwọn kan nínú àwọn tá a wí ilé ànábì bá wọn láyé. Ọlọ́run wọn sọ fún ànábì pé àwọn mọ̀ pé tí wọ́n máa sọ ni pé ẹ̀ gbogbo tí ń wí òun kọ̀ dọ́dọ̀ Ọlọ́run ni èèyàn lọ́kọ́ nígbà tó ẹgbẹ́ kọ̀ mọ́ Ọlọ́run kọ̀ mọ́ gbogbo yìí tá à ń wí náà Ọlọ́run ló gbé e kalẹ̀. Kọ̀ mọ́ àkíkà ni.
A'jami.
Eléyìí ọmọ àkíkà àìmọ̀ àkíkà rẹ̀ ni. Wọ́n sọ fún ànábì náà pé ọmọ àkíkà.
Akbar.
Wọ́n ní ọ̀dọ́
Ọmọ àkíkà kọ́lẹ̀ bí ọ̀dọ́ lọ́wọ́ bá máa.
Ọ̀nà àgbẹ̀yàn lásán ní ń kọ́ kìí ṣe bọ́lọ̀ ní kọ́ ní tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ìdílé mi náà màkíkà.
Bẹ́ẹ̀ tó bá àbá náà mà kíkà.
Ẹni èmi ẹsẹ̀ súnfí.
Ẹni àbá àwọn ẹṣọ súnbí.
Ẹni ustaz ní mí.
Ẹni sáàsì ní ẹni àdìbò ni wọ́n.
Èyí ti tó mi. Èyí ti tó mi. Ìdá ibà lómi mẹ́rin.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ọba ti máa sọ yìí tí wọ́n sọ ó ní ọmọ àkíkà. Ọmọ ìyá mi lè ṣe.
Àwọn ọmọ ya wọn ní o.
Ẹ̀yà bá àsọjọ́ ọ̀nà.
Ẹ̀jẹ̀ wọn ká padà sójú ọ̀nà.
A'jamiyyu.
Sọyé. Káyà lìsáànù.
Wa hadha lisanu arabiyyun mubin.
Àwọn tí wọ́n sọ yìí fún ọ yìí. Sọyé yìí dúnà ilé yìí. Tẹ́gẹ́ wọ́n ti dán ọkọ̀ gbọ́dọ̀ ti gbé kalẹ̀ rú. Wọ́n wàá sọ di àjẹmí yóò. Wọ́n sọ di lìsánú àjẹmí yóò yúlì ìdúnà ilé. Àjẹmí yóò yà pé lìsánù farabalẹ̀. Lìsánù wọ́n ti ké tó fi yọnu. Àtọ́jú pé sífà àti mọ̀sùlùmí ni. Lìsánù àjẹmí yóò wọ́n wàá gbé sífà rẹ̀ wá lẹ́yìn. Yúlì ìdúnà ilé. Yàtí pé ó ìtẹ́kẹ́tà ń sọ̀kalẹ̀ fún wa nẹ́bì tó jẹ́ lárúbáwá yìí wọ́n sọ di àjẹmí. Wọ́n sọ di kí o àjẹmí. Yúlì ìdúnà ilé ilẹ̀ wọn máa gbórí lọ. Ilẹ̀ wọn máa gbórí lọ. Bẹ́ẹ̀ ni Al-Kùránì tá a sọ̀kalẹ̀ yìí wàhálà lisanun àrọ̀bí. Èdè lárúbáwá la ti fi sọ yìí kalẹ̀. Ló jẹ́ kí tẹ́ ẹ̀ bá ń kó kọlọ́ tó máa kó kọlọ́ kọlọ́ ẹ̀ ní pé yóò ti di àjẹmí.
Lóko ọlọ́ba tí máa ń pè ní ó ti di àjẹmí.
Àmàsálà lápòjúwe. Tó bá ní ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Allah. Gbogbo èèyàn ló mọ̀ pé Allahu lisanun arabiyyun mubin. Lárúbáwá wọn fi kọ́. Táwọn bá wá dọ́dọ̀ àwọn èèyàn mi yìí, wọ́n jẹ́ àwọn ọmọ ìyá mi. Ọmọ ìyá mi ni wọ́n mo sọ fún ọ pé abá nǹkan ilé ba.
Tó.
Bàbá mi tó kọ́ mi ké ojú ọ̀nà yìí lórí tó fi kú. Wọ́n já òdodo. Èyí tí ọba da ẹjọ́ kó mẹ́. Tọ́ba wá dọ́dọ̀ àwọn tí wọ́n wá ní pẹ̀lú àlá òun. Wọ́n wà fún láwọn ọkọ̀ mi tẹ́ ẹ̀ lè tu lárúbáwá. Bẹ́ẹ̀ ni màkó ti dàjẹ́ mi. Ṣé kí n pé? Kí n pé? Kí n pé? Wọ́n á ní ya àhàlálù, ya àhàlálù, ya àhàlálù, ya àhàlálù, ya àhàlálù. Àhàlálù yìí aláwù náà ni. Àmọ́ wọ́n tú kalẹ̀ gbogbo tọ́lọ̀ ń dè wọ́n tú.
Láàmù tọ́lọ́ ń dè sínú aláwù yẹn, wọ́n sọ di láàmù méjì, òní lálù.
Ee.
Àá ò ti bẹ lẹ́yìn wọn gbé wájú síwájú àti álìfù wọn fi tira wọn yóò àdí àhàlálù. Wọ́n ní yá àhàlálù. Kí wọ́n ní túmọ̀ yá àhàlálù lárúbáwá?
Onítùmọ̀.
Kò ní túmọ̀, ó ti dàjẹ́ ní.
Nítumọ̀ ìtọ́ sọ dájẹ̀ nínú ni ìtọ́ kọ́kọ́ nítumọ̀ ní èdè Lárúbáwá.
Àjẹmí.
Wọn ò sí ní dúró bẹ́ẹ̀, wọ́n bá tún ní yá bàkìmọ́dù, yá bàkìmọ́dù, yá bàkìmọ́dù, yá bàkìmọ́dù.
Wọ́n lè tó.
Aláwù náà wọ́n pè ó bá yóò tún ní yá jẹ ìnájù, yá jẹ ìnájù, yá jẹ ìnájù.
Bẹ́ẹ̀ni.
Aláwù náà wọ́n pè báyọ̀ wá pé yá wàkìlù, yá wàkìlù, wọ́n fi lárúbáwá kà sí.
Ee.
Yá wàkìlù yìí aláwù náà ní jẹ́bẹ́.
Ee.
Lárúbáwá kan yóò wá wà ń bẹ́ sóyè, àbàràníà kan yóò wà ń bẹ́, sìrìyàníà kan yóò wà ń bẹ́, ìdíyà kan yóò wà ń bẹ́, wọ́n lọ lọ́nà ìjẹ́ gbogbo ẹ̀.
Yóò wà bẹ́ẹ̀. Allah.
Báyìí ni wọ́n ṣe máa pe ọkọ̀ ọlọ́pẹ̀lú àwọn.
Ọ̀nà ẹ̀sìn mẹ́rin ni wọ́n gbé gbà iṣẹ́ ìdí ẹ̀sìn kan.
Wọ́n gbé gbọ̀nà ẹ̀sìn mẹ́rin yàtọ̀ fẹ́lẹ́ ẹ̀sìn kan.
Yá àhlẹ́lu, yá àhlẹ́lu, yá àhlẹ́lu, yá bàkúmádù, yá bàkúmádù, yá jẹ ìnájú, yá jẹ ìnájú, yá tó bá yá wọ́n àwọn sílẹ̀ bá wá yá wàkílù, yá wàkílù, yá wàkílù.
Aláwọ̀ náà ló pé.
Wàláyà aláwọ̀ náà gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ náà láwùjọ wọ́n ti ń pè.
Tá a bá bẹ̀rẹ̀ sí ìlú ká ìlú wọn náà wọ́n aláwọ̀ ni. Tó bá dá eléyìí ètò kan tí tá a mọ̀ owó lọ́lọ́ náà ní jẹ sáà máa pè é.
Bẹ́ẹ̀ni.
Yọ̀ọ̀dọ̀ lóhùn.
Bí wọ́n ti ń pè nù ní tó wà gbé ní pé wọ́n ló kọ àjẹmí.
Ẹni ní kí n máa pè wọ́n lóko ọlọ́ọ̀ ni.
Wọ́n ló kọ ọlọ́run ni.
Tó kọ́ lọ́wọ́ akọ́gbà tó níwà kínú bẹ́ẹ̀.
À ń gbàgbọ́ síbi wàkílù sí pẹ̀lẹ́dẹ̀ lágbáwá àwọn ọlọ́mọ tó wọn.
Tó bá dá eléyìí nìkan ló kọ́ lọ́wọ́, wọ́n ní gbogbo yòókù ọ̀mọ́ ni bọ́ bá yá padà máa ṣe tára kí fún ẹ. Á ṣe tára kí fún ẹ, ọ̀ wá dààmú.
Wọ́n bá lọ́ mọ̀ àwọn ló padà yóò padà máa yọ.
Ibi tí ó ti kó sákòlù. Ìdájọ́ ọ̀rọ̀ náà wá dá fún wọn nínú Àlùkùránì hukumọ̀ rẹ̀ àyà kẹta nù. Ẹ tún wá kó nínú ẹ wà lórí fúsù láti.
إن الذين يريدون في آياتنا
Ọlọ́run ní pé wọn ò tún dáwọ́ náà.
Láwọn yìí.
Láwọn alùpùpù ti gbà.
إن الذين يلحدون في
Ó ní kẹ́ kọ̀ dáwọ́, wọn ò dáwọ́.
لا يخفون علينا أفمن يلقى في النار خير أما يأتي آمنا يوم القيامة اعملوا ما شئتم إنه بما تعملون بصير.
Ilẹ̀ làzínà yulhiduna fi ayatina.
إن الذين يلحدون في آياتنا
Ilẹ̀ làzínà yulhiduna fi ayatina. Àwọn tí wọ́n ń dọ́kọ̀ àwọn ọlọ́run ọba rú.
لا يخفون علينا.
Ọlọ́run ní gbogbo wọn láàmú àwọn ọ̀pá mọ́.
أفمن يلقى في النار خير
Àbá máa ń yùlì kọ́.
أفمن يلقى في النار خير أم من يأتي آمنا يوم القيامة.
Ọlọ́run ní wọn ọ̀pá mọ́, àmọ́ wọn. Ẹ wá bí lọ jòkó.
أفمن يلقى في النار
Ọlọ́run ní gbogbo yín láàmú. Tẹ́ ẹ̀ ló kọ́ rú.
أفمن
Àbàmọ́ yìí kọ́ mi náà rì kẹ́rù. Àmọ́ tó wọn lọ́ọ̀ fẹ́ bí ni pé ẹni tó bá sọ sínú náà tó lólóore ni.
أمن يأتي آمنا يوم القيامة.
Àbáwọn tó wá pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lóòjọ́ àìkìyámà.
اعملوا ما شئتم إنه بما تعملون بصير.
Lẹ́yìn pé àwọn ọ̀dà kankan rú. Ẹ̀yìn màlúù máa ṣí tán.
إنه بما تعملون بصير. اعملوا ما شئتم إنه بما تعملون بصير.
Ọlọ́run ẹ máa ṣe tẹ́ ẹ bá fẹ́. Bọ́ bá ti wù yín náà àtẹ́tọ́jú ọkọ̀ ọlọ́run àti náà ẹ máa pè. Gbogbo tẹ̀sí lòún rí.
الله.
Ìdájọ́ tálùkù á lè dànù.
Ìdájọ́ sáré Kùránì dálẹ̀ rí yìí.
اعملوا ما
Ọlọ́ni ẹ máa ṣe tó bá bẹ́ẹ̀ tó bá wù ẹ máa fi gbọ́ lọ́hùn.
Kí n tó wá fi síkà yìí lẹ̀. Ẹ̀yà agbọ̀n tí àdámà bá là wá wí. Torí ọ́fíìsì tí mo wà nù, mo ti kúrò lọ́dọ̀ gbogbo ayé. Mo wá fẹ́ padà sínú ilé mi. Kẹ́ ẹ lè mọ kí ni ṣé àdámà bá là gan bó ló ti rí lẹ́yìn. Ọkọ̀ wọn kọ àwọn kẹ̀kẹ́ sínú tíra. Bẹ́ẹ̀ ni nínú bí àyẹ̀tẹ̀ rí environment yìí wọ́n kàn lúgọ síbẹ̀ ni. Ẹlòmíì bá wọn gbé tí ọmọ wọn. Bìláì àti tayọ bá àjọ ọmọ tí lọ́fíìsì. Wọ́n sì jọ ọmọ tí lógójì ọdún.
Lọ kọ̀ mọ́ bàbá. Bàbá wa fi ẹ̀ pé á bọ́ bá yá ẹ̀ máa yanjú ara yín. Ó ti rí i pé bóun bá ń wí níjọ́ náà.
Ọ̀gájú àǹkàlí wọn lọ.
Kọ́lá àwọn òní kẹ̀kẹ́ sí. Bí wọ́n ti ń ṣépèlé mi náà wọ́n máa ṣépèlé. Ẹni kó wọ́n kọ́ ọ́lẹ̀ fún yín. Tó bá yá ẹ padà rí. Èyí sọ́jú òní àkàn sọ pé tíra tí wọ́n ti tẹ̀ ńgbà tó kú tán. Sẹ́lẹ̀ yìí náà sẹ́mi mọ̀kọ̀ yìí. Kí leléyìí?
Tàríkù dáwà ila Allah.
Ẹ́ ibẹ̀ mo ti fẹ́ ká o. Kò gbé tiẹ̀ náà nísìnyí.
Bayna al-amsi wal-yawm.
Kẹrin tíṣẹ́ Ádámù Abdallah wí. Káwá wò pé ẹ̀sìn gbọ́dọ̀ dáàbò ráyè wí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Èyí tó jáde lẹ́tẹ̀ẹ́ náà àdàgbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀jẹ̀ wa gbọ́ tíṣẹ́ Ádámù Abdallah wí. Káàbù mi sẹ́ẹ̀ni sọ́fà ni. Sọ́fà 198 láti fẹ́ bẹ́ẹ̀ nísìnyí. A sì parí ẹ̀ sí 200. Ẹ jẹ́ ká kà. Èmi ìní sọ̀ kankan o, ìdí máa ń bẹnu tíra ni, èmi ò sì bá yín jà. Èmi náà bá yín jà. Ìdí mo fẹ́ lò gbogbo èyí tó bá ka tíra yìí tán, kì í sọ fún yín.
والتصوف ثلاثة أقسام.
Tàrí dáwà ilà náà nù. Tàrí dáwà ilà náà. Bayna al-amsi wal-yawm.
Dáwà ila Allah bayna al-amsi wal-yawm.
Tọ́ba tó wúlá nígbà táwa wà ní sana wúlá ní santania ní ọjà ni. Lẹ́ẹ̀kan ní iná 50 ọdún nísìn. Tíṣà alámà abẹ́lé àkọ́kọ́ ní ìkàlẹ̀. Rọ̀yìn mọ́ wọlé ọlọ́kọ̀ kẹwọn. Wọ́n ní tàṣọ́wọ́ mẹ́ta ni.
قسم علمي وقسم عملي.
Mẹ́ta ṣé adáhùn ní mẹ́ta ni èso wíwí sí. Ara tẹ̀mí sọ̀rọ̀ pé nígbà táwa dé bẹ́ẹ̀ ṣé adáhùn ló táǹkà yìí wá sí. Ilé oṣù bí adáhùn ni mo ti jáde. Nínú àwọn tí ó sì kọ́ mi ní kéwú tí wọ́n sọ mí dé èèyàn. Sàábé ṣé Ibrahim ni wọ́n. Táìkì àwọn ọlọ́yẹ̀ tí ó tóbi dé èmi ò ní sábúrú síbẹ̀. Èmi ní sábúrú síbẹ̀ o. Àfa àwọn bàbá mi wọn títí tì sí wọn. Kò kó làbá bàbá mi. Èyí tó bá ṣe tí ọba dá tó bá kú díẹ̀ káàtó ìmọ̀ tọrọ àforíjì fún wọn. Ọ̀sẹ̀ tó tán. Bẹ́ẹ̀ni náà bá lọ tán kọ́ máa kí wọ́n máa tọrọ àforíjì fẹ́mi náà bí mo bá kù sí.
قال الله بقاءكم.
Àwọn bẹ́ẹ̀ wà pé kèfèrí kẹlẹ̀ kò yẹ sí kèfèrí. Èyí tí a ní kébì ní òun ò sí lójú ọ̀nà èyí kọ́ kàn mí. Èyí tí mo ní bí fún yín ni pé ọ̀nà tó kálukú wọn gbé kalẹ̀ ó yà lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀nà tí bàbá wa gbé kalẹ̀ láti káwọ́lá ẹ̀yin náà ti mọ̀ èyí ni wọ́n fi yé yín mọ́ ọ̀rẹ́ mọ́ jù mí lọ. Bí èsì bẹ́ẹ̀ mo ti ra wáyé tó yẹ kí gbogbo tí mo wí yín kúkú rẹ̀ mẹ́ gbogbo ẹ̀ ní mọ́mọ́. Àmọ́ yìí tí bàbá wa ṣé Ádámù Abdallah tí mo wà lérí àga wọn tí wọ́n wí táwọn nígbàgbọ́ sí òní ẹ̀ka.
قسم علمي وقسم عملي وقسم فلسفي.
Kismon elmiyon ẹgbẹ́ kan bẹ́ẹ̀ bí Sufi tó ẹgbẹ́ mọ̀ ní ọ̀gá kan ẹgbẹ́ kan mẹ́mẹ́ tó ẹgbẹ́ sẹ́ni ọ̀gá kan mẹ́mẹ́ tó ẹgbẹ́ philosophy ni àwọn oní wisdom ni wọ́n lè mọ̀.
أما القسم العلمي
Dákun ọjọ́ ti lọ.
فهو ما يتعلق بالأخلاق والمعاملات على نحو ما في كتاب إحياء العلوم الدين للغزالي.
Èyí tó jẹ́ tí mọ̀tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kọ́ nínú Sufi sóyè òní kẹ́hìn lè kọ́ ìmọ̀tẹ́ gbé kalẹ̀ pa wà. Àwọn Sufi yìí nígbà wọn padà mystic láàlù tán wọ́n gbé àwọn nǹkan kan kalẹ̀ tó yẹ pé òun ní máa tún ìwà yẹn á ṣe ẹ̀sìn ni wà ló jẹ́ pé ẹ̀lẹ́rọ Sufi kàtí ọmọ yẹn bá lò wọ́n ó ṣe tẹ́lifíà fún wọn lẹ́yìn kí wọ́n mọ̀ yẹn bá lò gbogbo jẹ́gẹ́jẹ́gẹ́ yóò ti dìde gbà náà ìsọ táwọn ti ṣe o níbi táwọn ará Sufi jọ tí wọ́n gúdù sí láyé ìdìkan mọ̀ yẹn bá lò kismul akhlaqi àti muamalat wọ́n kọ́ ni gẹ́gẹ́ bí ti bẹnu kútùl kùlùmí yẹn lé àbí kíkà àlùmọ̀kí lé àbí tọ́lú àlùmọ̀kí bẹ́ẹ̀ ni àbẹ́ èdè bẹ́ẹ̀ ẹ̀yà àbísálà kùsẹ̀rí yà yẹn ní ìbámu kùsẹ̀rí àbẹ́ èdè àbá àbúrò Gàzálì kọ́ sínú ìyá olùdí kismul ilmi ìbẹ́ẹ̀bẹ́ tá a gbọ́dọ̀ kọ́ bóòlù yẹn ṣe ní kẹta bóòlù yẹn ṣe máa dẹ́gàn bóòlù yẹn ṣe máa purọ́ Bóòlù yẹn ṣe máa bá yẹn jẹ́, bí èèyàn ṣe jẹ ní kára o, bóòlù òsè ní wáyé máyà nígbà tí ò ní lọ mọ́, tí ó tún wá kásẹ̀ lẹ̀, tí ó wà mọ́. Gbogbo eléyìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ súnfí ni wọ́n kọ́ àwọn ọmọdé o.
ورياض الصالحين للنووي.
Wọ́n sì kọ́ wọn jáná. Irú ẹ̀ náà ní bẹ nínú tíra mọ́mú aláwàbí abálájísì.
وتنبيه الغافلين للسمرقندي.
Àti tàbí ìdábì ilẹ̀ ti sábà kádà.
وتنبيه المغتربين للشعراني.
Àti ti sàráyé náà bákan náà.
مما يصلح لمن يكون
Abdulwahab Sàráyé nù náà.
مما يصلح لمن يكون داعية أن يكون له مادة دسمة للدعوة.
Bàbá ní gbogbo àwọn tíra irú eléyìí ọjà kọ́mọ kí wọ́n mọ̀ ká. Ẹni tó bá sì ló wọ́n máa pèpè sójú ọ̀nà àtọ́lọ́ náà ọ̀dà kọ́ mọ̀ á kó sì lò ó torí pé ọbẹ̀ tó dáa ni tó yẹ kó máa jẹ.
وقد سلك الآخر.
Yà ní pé gbogbo súnfí tí ọba kọ́ wa níwà
إيه.
ní ìwà nínú ẹ̀sìn, bóòlù yẹn ṣe bá yẹn lò, bóòlù yẹn ṣe bá yẹn jẹ, bóòlù yẹn ṣe bá yẹn gbé, bóòlù yẹn ṣe farabalẹ̀, bóòlù yẹn ṣe ní ní kéka, kò ní ní gbéraga, kò ní ní kárí mi, kò ní ní kọ́ńkáyé báyà kọ́ wá sẹ́lẹ̀.
إيه.
Àlè yọ kó gbogbo eléyìí náà ní Ìsìlámù fẹ́.
Yes.
Gbogbo ẹ̀ pátá ní Ìsìlámù fẹ́ o. Àwọn àfáàsì kọ tíra lérí ẹ̀, tíra tí wọ́n kọ lérí ẹ̀ nù. Ọ̀dà akọ́mọkéwú àbẹ́ ìjọba tẹ̀ jí onídáwà tí wọ́n máa pèpè sójú ọ̀nà tó lọ, ọ̀dà kí wọ́n mọ̀, wọ́n mọ̀ kọ́ kí wọ́n lò.
Mùsùlùmí tí bá ń kọ́ ni níwá, ìyẹn gbọ́dọ̀ wá láti mọ̀ ọ́n.
وقد سلك الآخرون من الدعاة في ذلك مسلك الأدب.
Lójú ọjọ́ báwo Súfí àwọn ni wọ́n ní ládàbí jù. Àwọn Súfí wọn ọ̀dà bí àwọn onísàmíyà yìí tí wọ́n máa gbé Musa àfa wọn, ẹlòmíì ti bá ilé àfa rẹ̀ jẹ́ nísì. Súfí kò ní túnà sí ilé àfa rẹ̀ tájà wọn lẹ́yìn dé. Ládàbí tí wọ́n ní pẹ̀lú ṣé Ibrahim náà ló ní wọ́n mọ kọ́ọ̀lù mi nísì. Pé àlójú àwọn kan kọ́lá lómi wá sí ìpa mi ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n gbà fàdé wàláì nínú wà dáadáa tí sì mi lára wọn yìí jẹ́ kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọba jẹ́ ilé ibi táwọn náà ti jáde ló jẹ́ agbá bàbá ìfà fà wọn.
Ládàbí òun náà ní bẹ́lá
Ládàbí ní lára àwa náà tó jẹ́ káà náà gbà wà fúnlẹ̀ àbá wa táà fi kú lọ yẹ àkọ́kọ́ mọ̀ kú síbẹ̀. O ní rọ́mọ̀ kan tó ẹgbẹ́ lè súnmí ló ti jáde ní gidi kọ́mọ́ gbà wà fúnlẹ̀ àfẹ́. Tẹ ẹ bá rí táwa tún yàtọ̀ sáwọn míì tí wọ́n gbé àwọn oníṣẹ́ sangasanga táwọn èkú wọ́n yà òsì lè yọ mí kúrò ní àfáà mi ìtọ́fà nù ní tí wọ́n fi tọ́ wa láti kékeré tá a fi dìde nù. Ṣé mọ́kàsì ní tí wọ́n gbé kalẹ̀ fún ni pé wọ́n mú yín lọ kékeré tí aláwọ̀ fẹ́ gba tẹ́ ń gbàgbọ́ wà nílé yín kò fẹ́ gbà bí mo dúró láti sọ nìkan. Ìmọ̀tẹ́ẹ̀mì ló lọ́fẹ́ fún yín. Gbogbo ọmọ sọ́jú tó bá jáde ní ládàbí ló ti jáde. Ládàbí ó sì ṣe kí ni o yóò sì hàn lára wọn. Tẹ́ ẹ bá rọ ọmọ kí ó ti ṣe sangasanga sílé àfa ẹ̀. Ti ṣe sangasanga sílé àfa ẹ̀. Tó wá ní súnfí lòun ẹ̀yìn mú sí i.
Àwọn akẹ́wọ́n tí bá ń ṣe sáńgá tí ń ṣe kàkàbángírí sílẹ̀ àbá rẹ̀.
Tí ò ní ládàbí.
Tí ò ní ládàbí.
Tó ti ríra rẹ̀. Gbogbo bàbá ti wù kó dàgbà tó ti ríra rẹ̀ kó ti júlẹ̀ àfa àwọn lọ. Gbogbo ẹ̀ tó bá ti rí kó júlẹ̀ àfa àwọn lọ ẹ̀yìn mú sí i.
Ẹ̀yin mú sí kò ní tẹ́bí ẹ̀rù ni.
Ẹ̀yọ́ kú o.
Ní tẹ́lifíà ẹ̀yìn mú sí i.
La ilaha illallah.
Gbogbo àjọ bá tàpá sílé àfa wọn. Tí rí àlè kúlé àfa ẹ̀.
Kàńdá mú ráìsì.
Sọye ètò àfi tó bá tí wọ́n bá sọ fún ọbẹ̀ tí ọba bá ṣẹlẹ̀ àwọn nìkan ló kù. Tí èsè bẹ́ẹ̀ ọgbọ̀n sí ládàbí pẹ̀lú wọn. Ètò ẹ̀wọ̀n fi yọwọ́ lọ́tọ̀ọ̀tọ̀ nu o. Àwọn tá ń ṣe súnfí tí wọn ò nígbà kọ́kọ́ lórí àfa wọn tí wọn ò sì ní ládàbí pẹ̀lú ẹ̀. Ọ̀yẹ́ èmi kí mo kọ́. Náà
ونظموا أبياتا وقصائد في الوعظ والإرشاد والزهد والحكمة والأخلاق الكريمة النابعة من الكتاب والسنة.
ẹ máa dà á lọ. Ẹ̀rùn sí àdá ẹ̀sìn bọ́lá tóbi. Àwọn àmì ìbẹ̀ tí wọ́n tún kọ́ lórí. Tẹ́gbẹ́ gbogbo wa tó dáa tó dáa ni wọ́n máa kọ́. Ìwé ẹ̀ ní ṣé òkè àmọ̀kọ́ ní rúùlù ádàbù yẹn. Tẹ́ bá lọ kọ́ rúùlù ádàbù nísìnyí. Tẹ́lí bí àtọ́ yẹ kí ọmọ kéwọ́n ní sí mùrídìí ẹ̀ kí mùrídìí ní sí kí ló ṣé rẹ̀. Irú tẹ́lifíà tó yẹ kó fọmọ kéwú ní mùrídìí kó ní yàní tó jẹ́ tìlímísù fún ṣéwù rẹ̀. Ládàbí òun ni wọ́n kọ́kọ́ máa táì láti kọ́ àwọn ọmọ wọn àbá àwọn mùrídìí wọn bóòlù yẹn ṣe bá wọn ilé àfa lò.
Tó ní ọba mọ àwọn ilé àfa rẹ bá ló bọ ọba rẹ lómi náà níta wọn mọ̀ bó ṣe kí ni o. Bó ṣe bá lò. Tó bá láwọn jàmọ́ rẹ náà ọ̀ àmọ́ ẹ tí máa ń bọ̀ bá jàmọ́ lò tí ọba ilé àfa rẹ irọ́ nípa.
وأما التصوف العملي
Àmọ́ gbogbo rẹ̀ kúrò nínú àlìkìtàbù
والسنة.
Ṣé alámúdé wọlé ládàbí tí kìtàbù fọwọ́ sí àti kí ni o.
Súnà.
Àkọ́kọ́ nù.
وأما التصوف العملي
Tàṣọ́wù rẹ̀ amálí tí ẹ̀ bá fẹ́ aṣọ súnfì díṣẹ́ tó fẹ́ gbé kúrò nígbà tí ó sọ díṣẹ́ tí ó kúrò ní ilimu tí ó kúrò ní knowledge tí ó wà ní practical tí ó kúrò ní theory tí ó kúrò ní theory tí ó wà ní practical.
فهو ما يسمونه بالطريقة التي
Yóò wá ní ìdíkọ́jọ́ ìtọ̀ríkà kan. Yóò wá ní ìdíkọ́jọ́ yìí tọ́ba àkọọ́lẹ̀ tó ń fẹ́ nínú yóò àjọ ìtọ̀ríkà kan. Yà ní pé ó lọ wọ skul nínú skul òun náà. Bí tẹ̀yìn tí ń sọ yìí ti jẹ́ skul mọ́tíráṣà tún mímọ̀ dárí sí tẹ̀síyà lélẹ́yìn náà jẹ́ skul skul kan lòun náà.
اشترطوا فيها الإعراض عن الدنيا وزينتها.
Èyí tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ skul ni pé tọ́ba kọ́kọ́ débẹ̀ táwọn ọ̀gá skul gidi lọ́lọ́ lójú ọ̀nà òní skul fi ní tàríkà èdè pé gbogbo ayé yóò ní wákàtí.
إيه. وزينتها.
Àti gbogbo yòròyòrò bẹ̀ ọ́ fàyè sí
Ẹgbẹ́ kan.
Yàrá ni pé zúdù ọ̀pọ̀ nínú ọ̀rọ̀ rẹ àti ìrìn rẹ àti ìwà rẹ o ò ní wáyé mọ́yà kó ṣe kí ni o kò kásẹ̀ lẹ̀.
والوقوف على الذكر والاستغفار.
Ọ̀ọ́ sì máa ṣàṣìkiri púpọ̀, ọ̀ọ́ sì máa ṣe síkì bárù púpọ̀.
والرياضة.
Ọ̀ọ́ sì máa ṣe ìyáàdà púpọ̀ bí àgbàwẹ̀.
ومجاهدة النفس في مراحل مدرسية سموها مراحل تربية
Ọ̀ọ́ sì tẹ̀lé ara rẹ lógun. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n pè tẹ́lifíà. Tọ́ba kọ́kọ́ dé bẹ́ẹ̀ tọ́ba fẹ́ sọ ní sẹ́ tẹ́lifíà ọkọ̀ sí kí ni o.
Ó sì wọ̀.
Níjọ́ tí tẹ́lifíà ọkọ̀ kọ́ bẹ̀rẹ̀ èyí tí wọ́n fi ṣe tẹ́lifíà gbogbo yìí ojú ẹ̀ fẹ́ tẹ́lifíà gbà ní. Àmọ́ gbẹ̀yà ayé yìí òní kí sọ̀yún tẹ́lifíà ti kó lójú ọ̀nà yìí ẹ̀ padà gbọ́.
Bí wọ́n ṣe gbé tẹ́lifí àkàlẹ̀ ní bàbá wa kà á fún wa yìí.
Wọ́n kọ bí ìfẹ́ ayé òṣèlú dalẹ́ mi rẹ̀.
Wọ́n kọ́ ẹ̀mí kan ayé òṣèlú kalẹ́ mi rẹ̀.
Ó sì jẹ́ ọmọ sàṣìkárù tí ọmọ ṣe tà sí.
Ó sì lọ máa ṣe àṣkárù tí ó máa gbọ́ ẹ̀kọ́ ọkàn rẹ̀.
Ó sì wọ́n ní sìkì fáàrù dáadáa.
Ó tún mọ́ máa ṣe sì gbárùn dáadáa.
Wọ́n sì jẹ́ ọmọ ṣe rìhánà ọmọ gbà wà wẹ̀ kan tọmọ fi jára rẹ̀ tọmọ fi ṣe.
Ó tún ní ọmọ àgbà ẹ̀kọ́ wọn fi jálẹ̀ ẹ̀mí rẹ̀.
Tó yẹ kébé ọba ṣe gbogbo eléyìí gbogbo ayé láàfáà láàfáà yóò ní dúná sí.
Ẹni tí ọba ṣe gbogbo
Ẹ gbọ́ tí ọba ṣe gbogbo eléyìí káì tí ọba ṣe eléyìí ìtí ń ṣe yóò ní ṣe kí ni o kò ní dúná sí.
Ẹni tí ọba ṣe gbogbo táwí tí ọba.
Bọ́jà àfa rẹ̀ ò ní dúná sí.
Kódà kó jẹ́ àfa àfa rẹ̀ ò ní sẹ́ kò ní sẹ́.
Bọ́jà ń dáwà dáwà rẹ̀ ò ní dúná sí.
Ojú ń dáwà dáwà rẹ̀ náà ní yan kò ní yanrantí.
Kò ní ẹran tí o. Bọ́jà olùsí lọ kò ní lọ́nà lọ dáadáa.
Bẹ́ẹ̀ ni tó fi sí lọ́hùn tí ò ní gbogbo orun tí wọ́n kàkà rẹ̀ yìí wà láì kò ní Ọlọ́run.
Orí gbogbo eléyìí náfìlà ni.
Tó gbogbo nǹkan wọ̀nyí nábìlà ni.
Ànábì náà ṣe.
Ànábì náà ṣe é.
Àsìkiri bẹ́ẹ̀ náà gbani.
Àsìkiri bẹ́ẹ̀.
Lóbi ní wọ́n sùkúrú ńlá àsìkiri kẹsíra. Ọ̀nà bẹ́ẹ̀ tí wọ́n gbà ṣe àmọ̀sọ̀ yẹyẹ.
Ànábì náà sì máa gbà wẹ̀.
Ànábì náà máa ń gbàwẹ̀ nígbà tí ò ní sínú mọ́. Yóò sì tún máa jẹun nígbà tí ò ní gbàwẹ̀. Náà
يسمونها مراحل تربية النفس.
má máa dá mi padà mọ́.
التي وضعوها لها شروطا وآدابا.
Wọ́n láwọn ṣùrùtù kan àtàwọn aládàbí tí ń bẹ nínú tẹ́lifíà yìí.
تفصل الصلات بين المشايخ وتلاميذهم.
Àmọ́ tí bá ń ṣe lọ́wọ́ àwọn ṣùrùtù tó fi síbẹ̀ yìí bọ́mọ kí wọ́n ṣe tẹ̀lé àfa ẹ̀ wọ́n jẹ́ kọ́ mọ̀ tí wọ́n máa tẹ̀lé ṣéwù rẹ̀ tí ó nígbàgbọ́ pẹ̀lú ṣéwù rẹ̀ tí wọ́n máa ṣe dáadáa sílé ṣéwù rẹ̀ tí wọ́n máa kùsù lé ṣéwù rẹ̀ kí n tó yẹ kí ó kó lè rí kó lè tètè débẹ̀ gbogbo ẹ̀yẹ náà wọ́n fi síbẹ̀.
الذين يسمونهم بالمريدين وهي بمثابة
Ìsẹ́yìn wọ́n wá pè wọ́n ní táàlìbí àbí wọ́n wá pè wọ́n ní tìlìbísù wọ́n wá pè wọ́n ní mòrídìí ìsìláwò.
إيه.
Kí ni wọ́n pè mòrídìí? Ẹ̀ tí wọ́n lọ, ẹ̀ tí wọ́n lọ ó sì fẹ́ dọ́dọ̀ àbá tó ṣe kí ni o tí wọ́n fọlọ́ mọ́.
Ọ̀tọ̀ ní kí wọ́n mọ ọkọ lọ́wọ́, ọ̀tọ̀ ní kọ́ mọ lọ́wọ́. Níjọ́ mi ní mo sọ yìí náà. Ó lè mú ọkọ̀ nǹkan kó sì má mọ̀. Ó kọ gbogbo ìta ní ọkọ̀ tó dájẹ́ tó ń mú ọkọ̀ lọ́ọ̀dù láyé ànábì Ádámà ni. Bí ìbá tó lọ́wọ́ lọ́wọ́ sọ pé wà lámà Ádámà làsìmá àkúlà. Àwọn gbà tó dé ilẹ̀ ó rí nǹkan mi. Ọwọ́ àfúrá láti lè tí wàá mọ lọ́wọ́. Ó kọ́ lọ́kọ́kọ́ mọ́ kó tó mọ lọ́wọ́ ìjọ́ mi lè léyìn. Náà.
التصوف الفلسفي.
Ẹlẹ́ẹ̀kẹta ni lèyí tó jẹ́ pé oní fílọ́sọ́fì ni wọ́n fi gbé kalẹ̀ ibi tó ga jù ẹ gbọ́ náà.
أما القسم الفلسفي فإنه يبدأ بتقسيم الشريعة إلى ظاهر وباطن.
Tọ́ba wá dá àyè kẹta yóò wá di pé wọ́n á pín sẹ̀ríà wípé ojú ọ̀nà yóò ó pín sí sáìrí àti bátìní.
ثم بنظرية المعرفة.
Wọ́n ní sáìrí wà bátìní bẹ́ẹ̀ sáìrí ni wọ́n kírun bátìní awakọ̀. Sóye sáìrí àti bátìní kọ́ yẹ ká kọ́ ó yẹ ká kọ́ ní àwọlù àti ákírù náà. Torí ibi tí àrọ̀ sáìrí àti bátìní wà àwọlù náà mẹ́mẹ́ àti ákírù. Wọ́n lè àwọlù wà ákírù wà sáìrí wà bátìní.
وهو بكل شيء عليم.
Wọ́n bẹ̀rẹ̀ sí máa pín.
ثم بنظرية المعرفة المسماة بالإلهام والكشف الباطني.
Wọ́n wá sọ pé wọ́n wá bẹ̀rẹ̀ sí máa àwọn àkọ́ bó sì máa gbà wá yìí àní ẹ̀ tí wọ́n máa gba kásàbí ọwọ́ máa yí kásàbí ó yẹ kí wọ́n máa pé aláwòlọ́lá ta lọ pàdé ńlọ máa rí pàdé yóò wọ́n máa pé àwọn ti fẹ́ jẹ́ àlà àrífù bìlà.
أو الفيض الإلهي.
Awul faydi ilahi ṣé àdámù lọ́kọ́ awul faydi ilahi ibi tí fáyìlà ti lọ nù. Ṣé mi mọ̀ kọ́ àlùfẹ́dù ilahi? Ṣé mi mọ̀ kọ́ ní àbá ọmọ ṣé Ibrahim kan ni ṣé Ibrahim ló gbélé wàláì ṣé Ibrahim ló gbé awul faydi ilahi. Ṣé mi mọ̀ kọ́ fáyìlì ẹ́ ìwọ náà ló mú pọ́pọ́ wọn náà wù kí ni ìyàtọ̀ pẹ̀lú fáyìlà ẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀.
ثم إلى
Ṣé Ibrahim máa ti ń ṣe? Ṣé Ibrahim máa ti ń ṣe? Ẹ̀yin ní kẹ́ ẹ máa tẹ́ ń ṣe.
Àwọn ṣé bá wọn máa tí wọ́n ṣe, àwọn tá ń tẹ̀lé wọn ní ká máa tá ń ṣe.
Ọlọ́pàá wá mi kẹ́ wọn kó gè wá.
Ọlọ́pàá kẹ́ àwọn ṣe Ibrahim.
Gbogbo wọn ti dòkú lónìí. Ìtọ́ yẹ ká ṣàǹfààní pẹ̀lú tó bá gbé wá ní èyí tó bá kú díẹ̀ ká tó ká sọ́rùn.
Ìtọ́ bá gbé wá tó bá sá kásábà ní bẹ́ẹ̀.
Ṣé Adáwọ̀ bẹ́ẹ̀ láti lọ ọlọ́pàá wá mi kẹ́ wọn kó gè wá.
Bàbá ṣe aláwọ̀ ti lọ́wọ́ bá kẹ́ wọn.
Èyí tó bá wí tó bá dáa ká lo èyí tí ò bá dáa ká sọ́nù.
Ìtọ́ bá wí tó bá dé akábẹ̀ ìjọba rẹ̀ ká fi lẹ̀.
Ẹ má jẹ́ àtẹ̀lé àbá kankan jíjú o.
Ẹ má jẹ́ àdìjú tẹ̀lé àbá.
Débi bá ní òdodo.
Lẹ́mọ̀ tá à ní òdodo.
Àní mọ̀ tá a ṣe mọ́.
Àní máa tá a ṣe.
Táàbí kò lẹ́yìn ọlọ́.
Táàbí kú lẹ́yìn ọ̀rọ̀.
Àgbọ̀dọ̀ ṣe o.
A gbọ́dọ̀ ṣe.
Tá a bá ṣe.
Tá a bá ṣe.
Iná sáré kan la peaceful.
Èyí wàá ṣe kò kí sọ́lọ́run ni.
La kufrun.
À ń ṣe kèfèrí sọ́lọ́run ni.
Wá ilẹ̀ ha.
À ń ṣe àtakò ọ̀rọ̀ Ọlọ́run ni.
ثم إلى أفعال القلوب من محبة الله والشوق إليه.
Yóò tún wá bẹ̀rẹ̀ gbogbo láti wá á tún wá mọ ọkàn táwọn àwọn ẹni tó ní húkú ọlọ́ àti húkú rọ̀ṣùl.
والفناء فيه.
Tí ó wà ní húkú rọ̀ṣùl tí ó parẹ́ síbẹ̀.
والبقاء.
Yóò tún jí bẹ́ẹ̀.
وتمادوا في هذه البحوث حتى قالوا بوحدة
Ṣé Ádámù ní wọ́n wá rí ìdá yìí púpọ̀.
حتى قالوا بوحدة الوجود.
Títí náà fi sọ pé yóò rí pé Ọlọ́run pẹ̀lú èèyàn bákan náà ni wọ́n. Ọlọ́run tàjà náà ní gbogbo nǹkan kọ́ lọ́ọ́ sọ̀kalẹ̀ sínú ara rẹ̀ ni.
واتحاد الخالق.
Èyí náà lọ́mọ ẹgbọ́n ìjọba ẹgbẹ́ kò sí yàtọ̀ láàrin ọtí àtomi. Wọ́n máa yí mo ní ibi ọmọ mo ti yóò lè kò sí yàtọ̀ láàrin ọtí pẹ̀lú omi. Àwọn ṣé ò ti fi yá wọn bẹ́ẹ̀. Sóye wọ́n wá nígbà tó wí bẹ́ẹ̀ nísìnyí ó ní èwo ló tó àwọn mọ̀tọ̀. Omi náà lòun náà yóò yà ìtọ̀ báwo mo ní ibi tẹ́lẹ̀ yóò ti pé mi. Ó yẹ kó mọ̀tọ̀ náà. Àbí kó gbé ásìdì kó mú ṣebí kan náà ni.
Omi bá jì sí mẹ́tò sí rẹ̀.
Omi bá tìrì mú yín náà ká lè mọ̀ pé kí ni ikú ọjà náà ṣé ẹ wò báwọn yẹn ti ronú. Kì í sọ̀rọ̀ tọmọ kékeré lè rìn. Àwọn tí ń wí máa tí ń Ṣé ẹ àbúkù ewúrẹ́ ni? Tàbí ọ? Àwọn àgbàlagbà ni wọ́n gbé yìí kalẹ̀ fún school of philosophy, o ò gbé fún ordinary èèyàn kalẹ̀. Common man ò lè kò lè lọ school of philosophy. Láyé ẹ̀ lè ní torí pé yóò wọnú ọ̀kọ́ ti lọ. Yóò sì máa kọ́ occult knowledge. Yóò wọnú kí ló ọ̀kọ́ ti lọ. Tẹ́tẹ́ tí ọba ṣe bẹ́ẹ̀ ní odò kan ní yóò gbà tó lè sọ sódò òkun ni ó sì parí síbẹ̀. Àbí tó bá di dáìfà, swimmer kó lè lọ ní òkun, dáìfà ló lè lọ bẹ̀. Ìyàtọ̀ sí mi láàárín swimmer ó yàtọ̀ kí ọ̀yà dáìfà àlìjàwáàs.
Algawasu.
Àwọn tí wọ́n lè wọ̀ tó yẹ kí wọ́n bá tún lọ, wọ́n fi kan bọ̀, wọ́n fi kan, wọ́n tún lè dénú omi tí wọ́n lè wà lùlù jáde. Kìí ṣe pé oyin màkàdé ojú ọ̀nà kan mo dé tí omi ìwẹ̀ mẹ́ bí odò àdúgbò yín. Ní ìdí ẹ̀sọ́ ní tajà tẹ́ra yìí, tàṣọ́ wù wà fún tajà tẹ́ra. Ọ̀ ń bara rẹ lásìkò jẹ́ ni. Now
واتحاد الخالق مع المخلوق وحلوله في العالم.
bí iṣẹ́ aláwọ̀ ti sọnù.
تعالى.
Ibẹ̀ kọ́lá Ọlọ́run sọ, ibẹ̀ wọ́n máa kọ́lá sọ kalẹ̀ sáyé. Ibà lábáyá bá ń talẹ̀ ẹ̀ fi ní kalẹ̀ fún lábáyá ni wọn alọ́lọ́ níbẹ̀ lára rẹ̀, Ọlọ́run gan lórí fọ́tò Ọlọ́run. Mẹ́tẹ̀ẹ̀ta ní tíṣẹ́ Ádámù pín. Kí wá ní iṣẹ́ Ádámù wá sọ lé ní mẹ́tẹ̀ẹ̀ta?
فإني حتى الآن أعتقد أنه
Ṣé Ádámù ní títí dìsín tí wọ́n kọ tíra yìí?
أعتقد أنه إذا جرد التصوف مما علق به من شطآت والنزعات
Mo nígbàgbọ́ sí pé bí tàṣàwùfù yìí tá a bá lè já kó, tá a bá lè yọ kó nínú àwọn ṣàtàhàtì ni káwọn ní à wàláì mo kọ́ máa ṣe ṣàtà yìí, kí ló ń pè ṣàtà yìí pé nígbà mo ṣiṣẹ́ kan láyé mo bára mi lè kò sí tàwíìdì, kò sí tàwíìdì.
مما
Ọlọ́run á jókòó báyìí, mi náà jókòó báyìí. Ní wọ́n mí sí èmi náà mí sí. Ètò òun wí yọ wà on the ground.
Kí ló fẹ́ fi proof ẹ̀?
Sí o lè fi kò sí tàwíìdì hàn mí báyìí? Tọ́ba ní bàbá kò sí tàwíìdì mo lẹ́yìn wọ́n ọ̀dà kan mọ̀ la ilaha illallah, la ilaha illallah. Tí mo bá lọ báyìí, tí mo bá lọ báyìí, tí mo bá mo já jẹ́ra mo kó kò sí tàwíìdì. La ilaha. Ìtaàrí ìní wọ́n pè ṣàtẹ̀yìn kí ẹ máa sọ̀rọ̀ àsọgbanu tí ò lè fi mà púrúfù rẹ̀.
Múlẹ̀.
والنزعات وفلسفات
Wọ́n nẹ̀sà áàtì, wọ́n fọ́ ìsàfọ́ọ̀tì ẹ̀wọ̀n sí àná wọ́n dà kọ́ fọ́sáfà ni.
وفلسفات.
Àbí ìjọba jẹ́ wọ́n fọ́sáfà tí mo sọ fún gbẹ̀yìn ìta yọ kó bẹ́ẹ̀.
Ẹ̀yọ́.
وأعيد إلى صفائه الأول
Tíṣubú wa padà sí mo ti ní ìpìlẹ̀ tó mọ́ kanga tó padà sí tó mọ́ kanga.
في القسم العملي والعملي
Wọlé tó wà níbi kìsìmìlì ìlmi wal amal.
علمي والعملي
Tí alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ kejì tó bá yẹ pé nínú èyí nìkan ni wọ́n bá ń ṣe bẹ́ẹ̀.
المعتدل.
Tó wà nílé tó ń lọ kọjá là.
فإنه بدون شك يصلح للدعوة والتوحيد
Láì sí èméjì. Ọ̀dà pẹ̀lú tó bá fẹ́ dà bá gidi kó mọ̀. Ẹ̀ tó bá sì fẹ́ kó sójú Ọlọ́run kó ní méjèèjì o.
في كل في كل زمان ومكان.
Àmẹ́lẹ̀kẹta yìí kò gbọ́dọ̀ kí ni o kò gbọ́dọ̀ rí. Ẹlẹ́ẹ̀kẹta ti fẹ́ lè láyé wa, àbí wọ́n pèsè ẹ̀rí ní sáyẹ̀rí àti bátì ní, àbí wọ́n pa kéka, àbí wọ́n ṣe gbá, àbí wọ́n ṣàwọ́. Àwọn eléyìí àwọn tí wọ́n lọ́ọ̀ fi ilẹ̀ fún ọ̀tọ̀ ni. Kìsìmùlẹ̀ ilimi wàlẹ̀ amọ́lí
Amali.
bákà ẹni ọmọ Markaz lọ́gbọ̀dọ̀ tẹra mọ́ kí dáwà rẹ̀ lórí Nàìjíríà torí pé gbogbo eléyìí àrídìí fún nínú kíló nínú kìtàbà àti kíló àti
Ọlọ́kàn wa.
سنة كما صلح في الماضي.
sunna. Ẹ bó ti ṣẹlẹ̀ yóò ṣàǹfààní bó ti ṣàǹfààní báwọn ẹni àná, yóò tún ṣàǹfààní fún ọ náà ní kíló lónìí. Ìyá ni nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n jẹ́ ká mọ̀ ẹ̀gbọ́n tí ń wí.
Náà.
Àgbọ́yé.
Púrógámù yìí ti bùjú bá ti ń ṣe lọ ní ìfẹ́ ga kùtùkùtù ni. Sọyẹ wọ́n jẹ́ ká mọ̀ déédéé yìí tí alẹ́sẹ̀ ń bẹ̀ nínú ọmọ Markaz.
Allah.
Gbogbo ọmọ Markaz tí wọ́n ní tẹ̀lé àfa rẹ̀ déédéé méjì méjì ni. Tó o bá ti bọ́ sí mẹ́lẹ̀kẹta yìí, ibẹ̀ náà ló kọ́ tí mo wíwọ̀ yìí wá o. Ibẹ̀ lẹ́ẹ̀kẹta ni. Ṣé ẹ ti mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, àlùfáàsì.
Rùmùsùn kí òde òde kọ́ máa lè kó kọ́ lọ́ọ̀ mẹ́. Ṣé ó kọ́ lọ́ọ̀ tó ń pè ó lóde o? Ṣó o lè sọ ibi tá àrẹ́bì ti pè rẹ̀? Ipò kọ́ lọ́ọ̀ kan bẹ ní ọwọ́ mi.
Bikita damu sa'a aljalu wasi akiyafu. Sa'a aljalu wasi
Ẹ má jẹ́ kí sílé ọjà bọ̀.
Tọ̀ núù yìí náà máa ń pè.
Ìgbọ́ ni o.
Ọ̀dà èyí tó kù dáadáa, èyí tó kù dáadáa ọ̀tá bá ara bí ogún.
Ahishan Ahishan arshan shishin sakisaki asirafa gishin sakisaki asarun àwọn sama muka jamba.
Ẹ máa gbọ́ o. Níjò ẹ ìjọba gbé ẹbí ẹ̀rí ẹ máa balẹ̀ ẹ gbọ́dọ̀ tóbi. Ṣé ẹ rí ìdí wọn fẹ́ kẹ́ ẹ rí ìdí wọn fẹ́ kẹ́ ẹ rí mo fi kọ́ pè jáde pé ìka bẹ ní ọ́fíìsì yìí gan. Ìdá àjòkólé ní ẹ̀jẹ̀ rí. Bó ti ní kékeré pé tó ó pe torí o. Ọlọ́kọ̀ọ́lẹ̀ ni tó ní sálẹ̀ yìí tó pè.
Ahishan harisan shishin sakisaki asirafa gisun sakisaki asarun fasigisu araramaku sama muka jamba kura.
Fọlọ́balẹ̀ fọlọ́balẹ̀ àwọn ẹbí rẹ̀ gbọ́ bóyá wíwú kú yìí fọlọ́balẹ̀ fọlọ́balẹ̀ tó pè.
Ahishan harisan shishin sakisaki asarun fasigisu araramaku sama muka jamba kura.
Ẹ sì gbọ́dọ̀ tóbi. Èdè ìlú wo lélẹ́yìí?
Àjẹmí.
Ẹ èdè sẹ́lámà lélẹ́yìí?
Àjẹmí.
Ẹ lisanun àjẹmíyò yúlẹ̀ ìdúnà ilé ìdájọ́ rẹ̀ ṣe yánu lisanun bọ́lá bí ọba máa kọ́kọ́ lọ wíyí ta tó ọba mọ̀ àwọn àmọ̀ kan bẹ́ wọ́n lọ máa gbénu rẹ̀ ni.
Àjẹmí. Bẹ́ẹ̀ni.
Ìjọba bá ti wí ta báyìí ó ti di kèké yìí ìmọ̀já bíi Muhammad ilé ẹ̀fílẹ̀ rí kẹ́ẹ̀rí kẹsẹ̀tì kan kẹsẹ̀tì ẹ̀lọ́ ni mo wá kẹsẹ̀tì ẹ̀yọ̀ kan tẹ́wàá gbọ́ pé sẹ́yìn Ibrahim máa ń kó ọlọ́ níta. Àbí báwọn àgbà àwọn àfa ẹ̀hún kẹsẹ̀tì kan wá tí ń pè bí wọ́n ti pè é torí wọ́n mọ̀ pé máa bá pè é yáyà wọ́n ti di kèfèrí. Ó lè máa pè é kọ̀rọ̀ yàrá o tó bá mọ̀ àwọn kan gbé sí kàsẹ́nu àpò wà lójú ọ̀rọ̀ gbọ́dọ̀ máa pè é. O ti kú òní mílíọ̀nù tá a nẹ́bi ṣe kí ni o tó mú wa torí kò lè rí ìdí fún tó pè.
Izan harisa shishin sakisaki asirafa gisu sakisaki asarun fasigisu araramaku sama muka jamba kura.
Ó jẹ́jẹ́.
Àwọn gan náà ní sìn wọ́n ti gbọ́ wọ́n ti mọ ibi tó wà.
Ó jẹ́jẹ́ Kòríà.
Tọ́mọ wá jáde ní sìn wọ́n wá pé tá a bá ti máa gbé wọ́n fẹ́ fi ẹ̀ wá pé àwọn ọmọ ọmọ ayé kékeré nígbà tí kò kó orí ìgbà tó bá ti lè pè ní sìn ní sìn lè kó lọ́fíìsì yìí.
Ee, mọ̀ mọ́. Mọ̀ ẹ̀sìn mi
Ipò ti di kèfèrí lónìí o kó o tó lọ́ wà lọ léwé ọ̀lọ́ léwé kí n tó tún bọ̀ padà sí o ti bẹ̀rẹ̀ sí dà àwọn ọmọ ní kí ni o eléyìí ò sínú mọ́ra jù wa.
Lórí
Kò sínú mọ́nájú wa.
Ọ̀tọ̀.
Ètí bàbá wa gbé kalẹ̀, òun náà lè jọ́ ọmọ kọ́ wa ní ìwà. Àti èyí tó sì mọ̀ kọ́ wa níbọ̀ láti mọ Ọlọ́run láti kẹ́mi wọ́n mọ̀.
Kẹ́ ẹ lè mọ̀ pé kò sí táàmù ní o.
Àṣàbalẹ̀ ni.
Iṣẹ́ tí sẹ́ Ádámù sí lára wa ni. Bí ọba ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ yọ lè pé ìwọ náà pé kọ́ dá padà bọ́ ọba ti mọ̀ tẹ́lẹ̀.
Láti mọ bí tuntun wọn ti yọ.
Ọ̀ya kàrá ẹ̀sùn kan tí Ádámù tó wí.
Ẹlẹ́karùn-ún. Walaqad ta'addadat turuqu sufiyya.
Èyí ìpolówó irú ọ̀nà báyìí àtàsírí báyìí làwọn èèyàn máa ń polówó nísìnyí tó fi ń dátọ̀ yìí kalẹ̀. Ẹgbẹ́ àṣírí bẹ ní ọwọ́ rẹ̀. Àṣírí bẹ ní ọwọ́ rẹ̀. Àwọn ọkọ̀ náà bẹ tó pọ̀ ó dá ní ojú. Orúkọ Ọlọ́run wọn làwọn wá lọ. Tá a bá dọ̀wọ̀ nǹkan mi lókùn tó máa rí. Èyí ìlà gbé lárugẹ nísìnyí. Gbogbo ta alákọ̀ọ́kọ́ àtẹ́lẹ̀ kejì wọn.
Àlọ́
Ọ̀nà kẹta tí wọ́n ní ká sára fún yìí òun la ń gbé. Ilẹ̀ ìtọ́pọ̀ nílẹ̀ Yorùbá lónìí. Ẹgbẹ́ àwọn kan bẹ ní ọwọ́ rẹ̀ tó ga tó ṣe gbá tó ṣàwo à ìsìnkú yóò pamọ́ ná. Ẹ fojú ọ̀nà lẹ́yìn ìmọ̀ àwọn èèyàn. Èyí Wọ́n fi ń ṣe tẹ̀lé ìtù fún tọ̀rí kàní sí bàbá wa kọ́lẹ̀ sọ tí bàbá wí.
تعددت الطرق الصوفية إلى ما لا حصر له.
Ojú ọ̀nà sóbi ti pọ̀ lónìí o, tá a bá tẹ̀ ní àmà kà á kò níye nàṣàbàdíyà bẹ, bẹ́ẹ̀ ni rùfàyíyà bẹ, èṣàṣìlíyà bẹ, ètìjàníyà bẹ, èkàdíyà bẹ, èkìlàsíyà bẹ, kódà kàdìjàníyà náà tún kù, kàdìjàníyà náà tún wà. Ọtí wa pọ̀ lónìí.
وتغيرت دعوتها من إصلاح النفس وتربيتها.
Bàtàkà yẹrẹ.
دعوتها.
Dáwà rẹ ti wá kú lójú ọ̀nà ibi tó wà tẹ́lẹ̀ níjọ.
من إصلاح النفس وتربيتها إلى
Ibi ká máa tún ẹ̀mí ṣe. Ká fọ ẹ̀mí mọ́. Ká tún ẹ̀mí ká sì kọ́.
وتغيرت إلى دعوة مذهبية.
Wọ́n wá sọ ní dáwà tó ká tó máa pè pé ẹ tọ́ríkà tí wọ́n lọ́dà ju oní nìkan tó bá ṣe náà ló wọ̀ ìjẹ́ náà. Àwọn tọ́ríkà tí ẹ̀sẹ̀ yìí ló kọ́ lónìí. Gbogbo èyí tó ń ṣe yìí nísìnyí fi ìsáàsì bá ti fi gbé ọjà náà. Ọba ti jú báyìí, tọba yájú báyìí, o ti débi tó lọ. Àlẹ́ àwọn ti ní wùsùn. Máa bọ̀ wá, ọba máa tijú rẹ, ọba tijú rẹ, yájú rẹ, òní òtí sórí wa, kí ló ní? Ọba ti o ti ní wùsùn.
Wá sọ̀tà.
Wọ́n wá fi ń pèpè sí kí ojú ọ̀nà tí wọn kọ́ sábà ní kí ló kọ́ wọn kún. Wọ́n ní wàhálà ò lè wá káàkiri, gbogbo wàhálà tó ṣe àwọn ṣéwù ti ṣe. Wọ́n ti parí iṣẹ́.
Ṣé o ti gbé?
Wọn ò lè jòkó ṣiṣẹ́ mọ́. Gbogbo èyí ló yẹ ká yọ kó mẹ́. Ká mọ tí ń jí òdodo. Pé máa bọ̀, máa Gẹ̀ẹ́sì bọ̀, ọba Gẹ̀ẹ́sì bọ̀. Sóye bọ́lẹ̀ tó bá ti bọ́lẹ̀ báyìí kò ti ní mùsùlùmí. Rárá, ẹni tó gbé ìwà fún yín náà ọ̀ràn yín lọ́wọ́ nígbà tó gbé wàhálà pọ̀, ẹ wà nínú ìṣòro ló fi wá. Ọwọ́ àṣẹ ilé ẹ̀jẹ̀ pẹ̀lú agbára tọ́lọ̀ fóun. Nígbà tẹ̀ tí wọ́n á bàjẹ́ yìí ní sọ yẹ kẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n á jayé ìjẹkújẹ yìí, èyí ti pọ̀ jù. Tọ́jú ká àbẹ́ bá Gẹ̀ẹ́sì ogun náà yín lò tí ní wùsùn lò. Torí ìwà rẹ̀ ò ti ṣe kí ló.
Ìjára ẹ̀.
Ara rẹ̀.
Ìmọ̀ rẹ̀.
Ìmọ̀ rẹ̀.
Ìjára rẹ̀.
Ọkàn rẹ̀ gan ó burú ju ti sìtáni lọ. Ọ̀nà ẹ̀dá òfin fẹ́ sọ fún agbẹ́nìsọ ọjà nàdà ní wọ́n fi sọ pé ṣé Ádámù fi ń sọ nínú tírà wọn yí pé ó ti yí padà sí dáwà tó wà tẹ́lẹ̀, èmi kí wọ́n kọ́. Kí ló lóyún sí? Dáwà wọn ti dá àmọ̀ sàbíyà.
للمذهبية التي
Tí kàdìríyà pé fún kàdìríyà rẹ̀. Tí tìjàníyà pé fún tìjàníyà rẹ̀. Tí sàṣìyà pé fún tìjàníyà rẹ̀. Jàní pé wọ́n sọ ní tí wọ́n sọ ní pátì. Tí àwọn èèyàn ṣe kí ni o, wọ́n sá ti pọ̀, wọ́n sá ti pọ̀ lẹ́yìn, wọ́n sá ti pọ̀ lẹ́yìn wa lókùtà ń bá kí mẹ́.
فاستسلمت الصوفية للتيارات السياسية.
Àwọn Súfí wá di olóṣèlú.
والنس
Àwọn Súfí di olóṣèlú. Wọ́n Súfí di kí ni?
Olóṣèlú.
Olóṣèlú.
والنزعات العصبية.
Kálukú wá ṣe tribalism àti nepotism àti religionism. Ìpè á ẹ̀tọ́ wà lóde tó ọba ṣe kí ní kàkà sọ lọ́ba rẹ̀. Yẹnu bàtà bẹ̀rẹ̀ yìí ní sẹ́lẹ̀ méjì ní àbúrò bá pa á. Kí lọ fẹ́ rí lè yùn? Ìwọ tó ọlọ́pàá mi ní sí sẹ́yìn kò ṣe bíbí yóò ti dìde.
Ọba lágbára tá
Ọba láṣìírí tó tó bá tó lè fi pa èèyàn, ọba tó kí ló fi dìde.
Gbogbo létí tí ọ̀nà ló ní lọrin kọ́ náà ló.
Gbogbo ilé tó
Nílùú yìí.
Ìlú yìí ó ti da orun tẹ́. Gbogbo ògbóró sí wọn náà rí bẹ̀.
Wọ́n náà dé bẹ́ẹ̀. Ọba lọ àṣírí kó fi gbé gbogbo
Àṣírí òfin yí dáadáa padà ní.
Omi yí
Má fi pààyàn fi jí.
Má bàa sí ọwọ́ rẹ̀ pààyàn fi jí nǹkan tó bá ti kú ni. Má fi
Ẹ̀jẹ̀ ara wa lọ́wọ́. Àwọn táwọn ọmọ aláàrẹ nísìnyí wọ́n ti fi jíìlú wọn. Ṣé bí káwọn àti wà nísìnyí?
Wà lórí.
Lọ́wọ́ àtijọ́ ṣé ìbámu bẹ. Mo débi ilé tí ṣé ìbámu ti ṣiṣẹ́. Làbárí eléyìí òun ọjọ́ mi ní tùsọ̀.
Naam. Lójú ayé.
Gbogbo ẹ̀. Yàrá mẹ́ta pérépéré láì lórí àti sáwọn ẹ̀ka tó dá dúró báyìí tọ́mọ̀ wò láti mọ́sáàsì lókèrè. Ẹ̀wọ̀n tí wọ́n ti àwọn ti yí ìlú tí wọ́n padà. Àwọn wọn da horo ní àyín. Gbogbo nígbà bàbá wa kọ́ kalẹ̀ àyín kọ́ padà. Gbogbo bá dára bàbá wọn lówó tó iná ṣe bí wọn ò fẹ́ pẹ́sà kò lè kókó wọn kalẹ̀ pánù. Wọ́n sì sára mọ̀ tí wọ́n mọ̀. Àwọn òṣìṣẹ́ sọ́dọ̀ búlọ̀kù sọ́kàlùkù tuntun ló bàbá rẹ̀ ṣe. Káàkiri lu ojú ọ̀nà yìí tún nǹkan ṣe káwọn ló fi gbé dáadáa wá sí ìlú wa. Kí tí mò ń sọ nù. Ẹ̀wọ̀n mọ́kà bá nẹ́bí ti fi lẹ̀. Ṣé bó ṣe fi kàá bá lẹ̀ lọ́wọ́ àlẹ́sì?
Ọmọ ìyá yín ní ṣe wàláyì ní kúrọ́tà yìí o, wàláyì òdodo ni mo sọ. Tọ́ bá mà kó òdodo kọ́ wí fún mi, èmi ọ̀bọ ọjà. Gbogbo ẹgbẹ́ sì mú mi, mo fẹ́rí jì yín. Wọ́n tó tún kú mi lónìí náà, mo fẹ́rí jì ọ́. Kalẹ̀. Aláma ìdí kọ́ mi. Báyìí náà wọlé ayé àlámù. Bóòlù tó ti rí bí wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ náà yìí. Ta ló lè mọ̀ pé ṣé alámù kọ́ ló lé kalẹ̀?
Mímá adá.
Ó ní ká padà sí ní mo ti ní níjọ́. Tó yí ká ní sọ̀sẹ̀lú ìṣẹ́kíni, ó ti tó.
Ó tó gẹ́.
Ká jòkó ká ṣiṣẹ́, bàbá bẹ̀rẹ̀ ọ̀tá sàṣkáàrù yìí náà. Báyọ̀ kọ́kọ́ lọ́nà ládàá kọ́ tó tó lẹ́nu tá a mọ̀ náà, ọlọ́wọ́n nàró wa. Tó sì nàró Olúwa. Yàtọ̀ sí gbogbo ìta àbákàkì.
Mímá adá ila ikhtilaq al-karamat al-khariqa lil-aada.
Torí òṣèlú ìròyìn kọ́ mọ́ wá sọ kàlámẹ́ ní sísí ṣé omi tí ọ̀sẹ̀ lè lọ́mọ ló ṣe.
Ee.
Ní àwọn pé ṣé Ibrahim ní sọ lọ àràfà òní kan lọ́sọ̀ àràfà gbogbo ẹni tó wá, ta ló sọ yìí fún ọ?
Ìmọ̀ ló wà lákọọ́lẹ̀.
Ọ máa kọ́lé ẹni tó wà wá o. Tọ́lọ̀ sọ pé wọn gbá yìí táwọn yòókù. Tọ́lọ̀ náà wọn gbá yìí táwọn yòókù. Ṣé ìmọ̀nù mo ní ẹkún mọ̀ jáde? Ẹ wá lọ lè sọ míǹtì fún mi. Ẹ lọ lè pàlọ́. Ẹ wo ibi tí a gbọ́rọ̀ ní, ẹ wá lọ lè pàlọ́. Ẹ kó síra àwọn àfáà yín jáde, ẹ jí ká mọ tí mẹ́mẹ́. Èyí tí ọba dá ká yọ, èyí tó dá ní sí bàbá sọ, èyí tí ọ̀dà ká jìnnà sí, torí kò lè mú, kò lè sí progress. Gbogbo ẹ̀ ni wọ́n ti sẹ́lẹ̀ yìí ní ìsìn táwọn ti yọ gbogbo ẹ̀ dànù. Lójú kí ni wọ́n ṣe kí ni o, ó dìde. Tí mo bá tún lọ ilé ìsìn, mo tún lè dá mọ́dà lè mi màmá tó tún mọ̀ sí dáadáa lọ́bẹ̀. Bí àlẹ́ Yorùbá yìí tí kú olókùn kò dì sí. Kẹ́hìn lè mọ̀ pé kò kú olókùn kò náà ló ti káwọn ẹlẹ́bọ̀ ó dìde nísìn.
Ilẹ̀ Yorùbá òkú olókùnkùn àpẹẹrẹ náà nípa àwọn ẹlẹ́bọ tí wọ́n dìde ní gbogbo ìlú.
Nígbà wọn mọ̀ pé ojú ọ̀nà tiwa ga àmọ́ mọ́.
Àtàwọn àkójọ ọ̀nà tí wọ́n dáwọ́ aláǹsí nǹkan náà àmọ́ mọ́.
Tàwọn là fi sọ̀pọ̀tì.
Àwọn náà làbí sọ̀pọ̀tì ojú ọ̀nà wọn tá a kan parọ́ fáwọn èèyàn.
Wọ́n ya wèrè mọ́ wa lọ́wọ́ nísìn.
Wọ́n wá ya wọn máa lọ́wọ́.
Ọlọ́run ní kó gba lékè wọn.
Ọlọ́run kó gbé alékè wọn.
Kí ló wá da ká tètè padà?
Kí ló dá ká náà padà?
Ká pa wọ́n ti sáyé wọn.
Ká náà fún wọn lẹ̀ sáyé wọn.
Torí kíní kan ti bẹ̀rẹ̀ sí lájá nísò.
Èyí
Èsì ti pàdé náà ó ti bẹ̀rẹ̀ sí lájá.
Ó ti ń lájá.
Tí a bá wọ́n náà kúra lélẹ̀ ìtọ́ bẹ̀rẹ̀.
Báwa bá wọ́ ọ̀gbọ́n alẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́bọ̀ yìí.
Mo kì í nílọ.
Àwọn báńkì adílọ́.
Ìdí ọ̀sẹ̀ lẹ́la láti wọn ní òkú wa.
Àlè pẹ́jọ́ ṣe tí ó ń ṣẹlẹ̀ yóò lágbá gan-an.
Àwọn ti rí wa tán, wọ́n ti jẹ wá jẹ wá jẹ wá, wọ́n ti rí na. Èyí yẹ pé àwọn eléyìí tó ń pẹ̀lú aláàfáà yìí, wọ́n kì í ṣàfà.
Wọ́n ti rí wa pé àgbára lé kẹ̀kẹ́ àwọn làgbára lé bọ̀.
Bòó nígbà tó yẹ pé ìmọ̀ kìíní tá a ṣe wọ̀n dá sí wa ní ojú dípò tá a lè benefit níbẹ̀. Àwọn gbọ́dọ̀ ní ìlọ̀lẹ́ mìíràn.
Bàbá àmọ̀ pé nǹkan tá a ṣe kọ̀ dáa lójú lọ́jà máa fọ̀nà mí rìn àwọn ọ̀nà wọn dọ̀gá máa lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ojú ọ̀nà yìí, ilé ẹjọ́ ìlú ẹ̀ ká kọ́ kó wọn sí, ká fún wọn ká ní kí wọ́n mú òdodo níbẹ̀, ká tírénì wọn gidi, ká kó eré kúrò lójú ọ̀nà, ká ṣiṣẹ́ gidi. Kí mo lè gbé àdámọ́lì ká ṣe gidi wà láì kọ́nà o.
Wọ́n lé tí bàbá kákàrẹ̀ fún ẹ náà ní ká bójú tó.
Èyí tá a bá lọ́wọ́ àwọn bàbá wa tá à ń ṣe yìí yóò lẹ́yìn o.
Ìgbà àbálọ́wọ́ bàbá tá a ṣe yìí ti lẹ́yìn bá a ti rí yìí.
Ó sì ti bẹ̀rẹ̀ sí lẹ́yìn. Wọ́n ní wọ́n máa sọ kàrámà.
Ee, al-khariqa lil-aada.
Kàrámà ló kù tó máa wá sọ.
Ala al-mashayikh.
Ṣé òun ṣe báyìí? Ṣé òun ṣe báyìí? Ṣé òun ṣe báyìí? Ṣé òun ṣe é ni? Ṣe sí wọ́n ṣe ni? Ta ló ní kí ṣé òun ṣe kàrámà tó ní kí wọ́n máa ṣe kàrámà? Kàrámà tí wọ́n rò ṣe òun ṣe kàrámà nínú igi gbogbo ayé orí. Ike gbogbo nǹkan ṣe sí kí ni o?
Ó dàgbà.
Ó dàgbà. Ìdí mò ń sọnù Yorùbá ni mò ń sọ fún yín bẹ́ẹ̀ sì fẹ́ gbọ́ ẹ pè mí lá kílòlò àmọ́ bá kílòlò náà wọ́n bí ọba kó bẹ́ẹ̀
Ó kú bàbá.
Yóò padà pé bàbá o. Ẹ̀yin wọn Markaz ẹ̀yin wọ́n mà ohun mi ní bẹ́ẹ̀ bá wà kọ́kàn mi tá a bá yín sọ fún yín mò ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe súfì ẹ ṣe súfì ẹ fi yín kẹ padà. Ẹ wò ló àlẹ́ mi mo ti rí nísì.
Ẹ̀wọ̀n náà nẹ́bí ẹ̀wọ̀n Màdínà ó ti rí nǹkan yí padà ń bẹ́ẹ̀. Wọ́n fà nẹ́bí yí kẹ̀kẹ́ padà ń bẹ́ẹ̀. Àwọn náà gbogbo títọ́ Mọ́kàsí ká ló dìde ká fi ìbọn ká fi yí nǹkan padà.
Ẹ wò ráàkì nísì mo ti rí, ẹ wo mọ́gìrì mo ti rí. Ṣé bí mo lọ bẹ́ẹ̀ tó ní?
Bẹ́ẹ̀ni.
Ládàrá táwọn ṣe yá àwọn òṣè.
Níbo gbèsè àmọ̀ Tìjàní kan.
Gbogbo nǹkan ti yí padà. Ẹ wá wọnú ìlú gbogbo pánù rẹ wá já tán. Àṣìláàsì ló ń bẹ́ẹ̀. Àwọn àtàlẹ́ wa fáwọn èrò àwọn Yíbò. Gbogbo nǹkan lẹ́wọ́ lulẹ̀.
Yàkùlù náà fi fọ́kìrì wọn sí ìpàdé tá a jùlọ yìí. Ayé Àlùkùránì ni tọ́lá gbé dẹ́sẹ̀ o, ẹ̀sùn òdodo bẹ́ẹ̀ tó tọ́. Àṣọ òdodo wọn nínú ẹ̀sìn wa wà láyé ọlọ́wọ́ sọ àṣìkì ká ẹ̀sán mọ́ bá a ti ń jẹ tòkè ní wa á sì tún mọ́ jẹ sàlẹ̀.
Ẹni bàbá ń sọ lọ́dọ́ ní ẹ̀sìn wọn lọ́wọ́ bọ́ sọ ẹ́sìn kalẹ̀ fún asọ́mà.
Kò sí irú kankan tó sọ wọn pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run tó lọ́wọ́ ní darí àánú síbẹ̀.
Kò sí ìlú tí máa ń sin lọ́wọ́ dáadáa tọ́lọ̀.
Àpẹẹrẹ báwa lójú ọ̀nà wọn láti gbogbo omi tó da oró ni kálukú náà wá wòlú ẹ̀ lọ. Ìlọrin lèmi fi wá nìyí sọ tèmi, ìwọ náà wòlú ẹ̀ lọ, kí ló yí padà? Kí lẹ fojú ọ̀nà tẹ́ ẹ rìn tẹ́ ẹ fi sẹ́ńbẹ̀, kí lẹ fi yí padà? Ẹ gbọ́dọ̀ tara yín.
Lójú ọ̀nà tá a rìn.
Wọ́n sọ tiẹ̀ nìkan tó ṣe sádùúgbò yìí ti yí padà, sẹ́nu yìí ti yí padà.
Ìlàbí yí padà sádùúgbò yín yí padà.
Tó o bá wá ń lọ ilé bàbá yín sọjọ́ bá ti ọ̀ tó ọmọ yé ilé kan bá lójú ọ̀nà tó ti burú fún. Tó ti burú fún. Ilé ó sì máa wálẹ̀ báyìí. Nígbà tó sáà mọ wọn máa lù. Nígbà tó bá wọn gbọ́ kí ló dé, wọ́n láwọn àjẹ́ kan níbẹ̀ ládùúgbò tí ò jẹ́ káwọn wá pọ̀. Àjẹ́ sọ wá lè ju àfáà lọ tó mọ̀ pé àfáà yọ. Tí èèbá yẹ kó ní ìkẹ̀kẹ́ pẹ̀lú àjẹ́ tẹ́lẹ̀, tí ọ̀wà ní kọ́ mọ́kọ́ ní bàbá rẹ̀. Ìtí mọ̀ sọnù, ìtí dùn mí ni mo sọ.
Bàbá ń bí mi yìí.
Bàbá ara yẹ wú ti ṣẹlẹ̀, àwọn aláfa o. Ibi tá a bára wa dé nì, eléyìí náà pèpè ibi tá a bára wa dé.
والتمشك بالشطحات المضحكة المبقية من
Bàbá ní kéèyàn sì máa ṣe sáta yìí, kẹ̀yọ́ kó bẹ́ẹ̀, kẹ́ máa gbé yàwá lẹ́yìn àga kù sí tòyí nì. Ṣètò náà ni àbí tẹ̀sù? Àga tó lójú kó lé lérí o.
المبكية والمضحكة من تلاميذ المشايخ ومريديهم.
Èyí tí wọ́n ń tà káàkiri bàbá ní tẹ́ ń tà káàkiri kẹ́ mọ́ lè sọ pé kàrámà ṣe òṣè kíní kíní kan kíní bọ́ bá láti burú ní kàrámà ṣe wọ́n mọ̀ sọ kíní kan báwọn bá dà parẹ́ kò ní sọ lọ́dọ̀ lọ́wọ́ àdìbà sọ́lá. Àbí kò ṣe kò ní yá eléyìí tẹ̀ ṣe yìí. Ànẹ́bì gan ló ń tọ́ náà rọ̀ mọ́ ló fi débi tí ń lọ.
Sallallahu alayhi wa sallam.
Sókùn bẹ́ẹ̀ ti wá já ni.
Bí ẹ gbàgbé.
Àbí ẹ gbàgbé.
Sallallahu.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
صلاتي وتسليمي.